بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين، سيدنا ومولانا وحبيبنا وصفي الله محمد بن عبد الله، وعلى آله أهل الله وصحابه ومن تبعه إلى يوم أسلفت الزاق بالزاق. A kí gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo Nàìjíríà wípé a kú kíkí tí ó kọ́ fa gbogbo àsìkò tí èèyàn bá wà. Òun náà ni asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Gẹ́gẹ́ bí a ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa tá a bá fẹ́ wọnú ilé ọ̀rọ̀ wípé àwọn olóore wa, bàbá wa Maulana Sheikh Adam, nínú àwọn olóore ni wọ́n fún wa.
Ridwanullahi alayhi.
Ọlọ́mọsàbá wa yọ́nú sí wọn, kó bá wa fi oríjì wọn sí, kó tún tún ọ̀tún òkè àti gẹ̀ fún wọn. Bàbá wa àgbà, bàbá wa Maulana Muhammadu Kamaluddin Al-Adabi.
Ridwanullahi alayhi.
Ọlọ́mọsàbá wa bùkún orí tiwọn náà, kó bùkún kẹwọn àtàánú rẹ̀ fún wọn sí. Bàbá wa àgbà Maulana Sheikh Yusuf Abuhaji.
Ridwanullahi alayhi.
Ọlọ́mọsàbá wa bùkún kẹwọn, kó kẹwọn. Bàbá wa àgbàrgìdòmà bẹ́ẹ̀.
Ridwanullahi
Bàbá Sheikh Yahya Murtada.
Ridwanullahi.
Pàápàá jùlọ bàbá wa àgbà oníwàásí àgbáyé.
Ridwanullahi alayhi.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn ẹni rẹ̀ bẹ́ẹ̀.
Àmín, àmín.
Bàbá wa àgbà lónìí, bàbá Mudirul Markaz.
Adamallahu hayatahu.
Wa hafizahullahu wa ra'a. Ọlọ́mọsà bá wa mójútó bàbá.
Àmín.
Kó bá wa kún wa, kó ṣàánú wọn.
Àmín.
Gbogbo ìgbà ní tuntun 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 jáde nínú ààyè náà.
Allah.
Ń gbọ́ yẹ kí bàbá tó fi ilẹ̀, bàbá náà ti sọ fọlọ́run kọ́lọ́run ọmọ báwọn aṣọ di tuntun gbogbo ìgbà.
Àmín. Allah.
Gbogbo ìgbà tí ojú bí ojú wọn bá ti ń mọ́ iná láàárín nǹkan tuntun nínú ọgbà Markaz ni.
Allahu akbar.
Tó tinú gbogbo wa ṣe ń dùn bẹ́ẹ̀. Bàbá tọ́lọ́run wá fi ṣe déédéé ìdùnnú yìí fún wa, òun bàbá Mudirul Markaz. Àlékún ìṣọ́ Ọlọ́run, àlékún ààbò Ọlọ́run, àmójútó Ọlọ́run máa bá tiẹ̀ lọ, ìmà bọ̀ ìmà bọ̀ ìbọ̀ ìbọ̀ mójútó wọ́n sá máa ṣe tiẹ̀ lọ. Gbogbo àwọn tó bá lòun ní rí ṣe èmi Ọlọ́run wọn máa bá wọn jà. Èyí tọ́lọ́run bá bàbá Mudiru sàdéhùn ń sì ń ṣe é bẹ̀ fún wa. Ọlọ́run sàtún sàlékún bẹ́ẹ̀ fún wa.
Àmín ya Rabb.
Wọlá Muhammadu Rasulullah. Gbogbo jama mùsùlùmí ní jákèjádò gbogbo ayé, à ń bẹ pẹ̀lú bàbá wa àgbà Sheikh Abdulkadir onílé márùn Abdulkadir, tí ó jásí pé mi máa sọ wípé ọ̀kan nú àwọn sàábé ni wọ́n. A máa pè wọ́n ní Anasu ọmọ Maliki, torí Anasu ọmọ Maliki ọdún 10 lọ́wọ́ àti wọ́n ti fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọdún 10 ni ìyá rẹ̀ ti ní ìwọ ń ṣe Ọlọ́run àtòkù rẹ̀ àtàyè rẹ̀ ìwọ ló ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bàbá wa àgbà ń lè márùn náà. Anasi ọmọ Maliki wa ọwá rí ànábì tán púpọ̀, àtà tó fi já sí wípé ń gbò kú tán, àwọn tí ń hun àdíìsì wọ́n tún lè hun àdíìsì sí lẹ́nu, wọ́n mọ̀ pa ànífẹ́ já wọ́n wà ní àní Anasi bunu Maliki ní tí wọ́n sì wí ní ọjọ́ tànábì.
Sallallahu.
Àmọ́ wọ́n mọ̀ wípé Anasi ọmọ Maliki àṣà nífẹ̀ẹ́ já pé òrí bẹ́ẹ̀, torí pé Ọlọ́run àná Muhammad.
Sallallahu.
Àmọ́ wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bàbá ají òun lè márùn, Ọlọ́run ní kí gbogbo wa yìí ó jẹ́ nahnu mu'asiruna lahu, à ń jẹ́ni tí ń bá wọn lu ayé lọ́wọ́, kọ́lọ́run jẹ́ lu ayé náà pẹ́, kó sì má fi nǹkan kan ṣe wọ́n. Wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán níwọ̀n bá ń tọ́lọ̀ ní ń rí lẹ́nu ọgbà tí wọ́n lò pẹ̀lú bàbá Sheikh Adam. Wọ́n sì tún gbọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu àwọn udul, láwọn tí wọ́n dúró déédéé nínú àwọn àgbà Americas nípa ọ̀rọ̀ Maulana Sheikh Adam. Gbogbo nta bá gbọ́ lẹ́nu yín, àwọn èèyàn jà yẹn. Náà nírọ̀lẹ́ yìí tí ó fa ìjáde wa wá, òun ni pé orin tí gbogbo wa ń gbọ́ káàkiri lẹ́nu bíi oṣù kan sóní tó alalẹ̀ tó báyìí, òun náà ni orin tí ọ̀kan nínú àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ ọmọ bàbá wa Mudirul Markaz tí wọ́n kọ́, tí bàbá kọ́, bàbá rèé.
tí wọ́n kọ́, Wọ́n tún wá rán lọ Cairo.
Ẹ̀hẹ́n, bàbá ló fún lóúnjẹ, bàbá ní ń fún láṣọ, bàbá ní kpó, bàbá ilé tí ń gbé bàbá ni.
Ó tún wá lọ
Ó tún wá lọ Cairo, wọ́n tún wá rán ńgbà wá dé, ó ti ó wá darí pẹ̀lú hadith èyí tó kún kẹ́kẹ́ ata yòókànnà bí Bilmuhadis.
Bilmuhadis.
Naam, bí àlùfáà wa Adéwọ̀lú tó ní orin yìí tó já sí wípé Ọlọ́run ní kí omi náà átífà tó mú orin náà jáde ó lágbára bàbá.
Allah.
Torí orin ẹlòmíì kan mú kálámù lọ́wọ́ ni. Bí èèyàn bá fẹ́ mọ bí kálámù ti ṣiṣẹ́, ọ̀dọ̀ bàbá Professor Isa Alabi lè yóò ti mà bí kálámù ti ṣiṣẹ́. Àṣé kálámù náà máa sọ̀rọ̀ afsahu min lisanil fam.
Allah.
Àṣé kálámù ó ní fasaha ju ahọ́n gan lọ. Náà àlùfáà wa Adéwọ̀lú wa kọ orin náà, wọ́n kọ́ bọ̀ wá, ẹsẹ̀ orin náà pọ̀ díẹ̀, àmì èyí tí ó wá jẹ́ ntòmí gbogbo ayé àtà àdébí wípé ọ̀tá ọ̀fẹ́ lè sùn mọ́ láti gbà náà.
Allah.
Òun ni pé law anna Makkata lil ibadati kiblatun haqqan fa innaka kiblatul irfani.
Allah.
Èyí tí wọ́n dájú ẹ̀kọ́ Mawlana Sheikh Adam pé tó wá yẹ pé Makka ìlú ni ọba jẹ́ kíbla fún ìbáàdà gbogbo ẹni tí ó bá sin lọ́hùn láyé, fa innaka kiblatul irfan, ajásí wípé ìwọ bàbá Sheikh Adam, ìwọ bàbá Sheikh Adam yìí, ẹ̀yin ni kíbùlà gbogbo mímọ̀.
Allah.
Ẹni bá fẹ́ nímọ̀, ó ní ìmọ̀ ìbáàdà àtọ̀lọ́hùn tá a fi ra kìámà wọ̀, ó tún wá ní ìmọ̀ bó la ti ṣe ayé, ètò ìgbé ayé gan.
Allah. Allah.
Kò sí ní tí bàbá Sheikh Adam ọ̀dá sí nípa bá ti gbé ayé náà. Ọwọ́ ajásí pé bẹ́ẹ̀ yẹn bá lọ, tí yẹn bá bọ̀ níta máa ń kíbùlà ni pé èèyàn ò lè jíjọ́ kan kọ́ ọ má dájú kọ kíbùlà. Mo sì sọ ńjọ́ kan wípé kò sí ẹni òun tó lè bẹ́ẹ̀ yẹn bá sọ ń ta pé bẹ́ẹ̀ kọ́, tó bá kó òun nìkan, ó ti bá haku yóò sì máa kàdábà rẹ̀.
Allah.
Haku fún rẹ̀, òdodo gan yóò máa pè é nírọ́ pé irọ́ ló ń pa, òpùrọ́ ni ọ́. Ni mo fi sọ́nu ọgbà Amẹ́ríkà sí wípé ọ̀fẹ́ má sẹ́kẹ́ nìkan ní gbogbo ohun tí ń jẹ́ Nàìjíríà yìí tọ́jà àfa tí ọ̀fẹ́ ẹ̀ sí mímọ̀ Sheikh Adamu lọ́dọ̀ rẹ̀. Bàbá wa tó jẹ́ àmà bẹ́ẹ̀, òun ni bàbá wa Dámẹ̀dúkà, ọlọmọsàbá wa bukuri wọn. Bàbá Dámẹ̀dúkà, níjọ́ tí Mọ̀lánà Sheikh Adamu wálé dí àgbọn, bàbá Sheikh Adamu àwọn ni Dámẹ̀dúkà, ọ̀yà wá fún mi yọ̀ǹda kí n ṣe wá sí gẹ́gẹ́ bá a ti mọ̀ bàbá Sheikh Adamu kí wọ́n á mọ̀ pẹ̀lú àpọ́nlé, wá àpọ́nlé òní yẹ̀yẹ́ nìkan ó ti bá wọn, ọ̀yà wá yọ̀ǹda fún mi kí n ṣe wá sí. Bàbá wa ní, bàbá wa ń sọ̀rọ̀ bọ̀ wá, wọ́n ń sọ̀rọ̀ Sheikh Adam bọ̀. Bàbá wa ní ọ̀nà mẹ́ta lèyàn gbà máa jà fàyàn.
Sí bàbá wa.
Bàbá Dámẹ̀dúkà, àwọn ni wọ́n wí bẹ́ẹ̀. Bàbá ní ọ̀nà àkọ́kọ́ ni wípé ẹni tó bá kọ́ ọ lárafi kan àbọ̀ kọ́ ọ ní mímọ̀ kan, ọmọ o ọmọ o, mímọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló wà, tó bá ti kọ́ àfa rẹ̀ nù ni. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ẹni tí ìwọ ti kéwú lọ́dọ̀ àfa kan, kéwú rẹ̀ ti kún, ọwọ́ ń rìn sàrà, ọwọ́ ajálu tíra tá àfa kan sí.
Ọ̀dọ́ máa kéwú ẹ̀.
Ọwọ́ akatira, ọwọ́ sànfàní ń bẹ, ẹni ọ katira dọ̀mọ kéwú, ẹni ó ṣe tíra.
Allah.
Bàbá Dámẹ̀dúkà ní wíwẹ̀.
Ó di méjì.
Bàbá ní ẹlẹ́ẹ̀kẹta ni wípé àfa ní ọlọ́ọ̀tọ́ ọmọ kéwú, ọwọ́ ń kọjá lọ gbọ́ kẹsẹ̀ tí àfa òun wà sí kan, àbòdú ọ̀n gbọ́ wà sí rẹ̀, ọwọ́ á rí orin kan mú, ọwọ́ á lo orin náà ń bò mí, ẹni ó lo orin nìtọ́ orin lọ́dọ̀ rẹ̀, ọ̀dà àfa àwọ̀ tó lo orin.
Allah.
Bàbá Dámẹ̀dúkà wà wọn kan, bàbá ní nílẹ̀ yìí bí wọ́n ti wí nánu, bàbá ní nílẹ̀ yìí, ní Kwara, ní Nàìjíríà, láfíríkà, lágbàńlá ayé, àfa ni Alhaji Adama, bí wọ́n ti wí nu.
Kẹsẹ̀ tí ń fún
fídíò rẹ̀ sì ń bẹ, wọ́n ní àfa ni Alhaji Adama. Àwọn èèyàn hó. Bàbá wa ní ẹni tó bá wa gbé orúkọ Ìlọrin débi tí Ìlọrin ò lè dé láyé, yóò rò pé òun ò dé bẹ́ẹ̀. Náà mo jẹ́ ká mọ̀ wípé bàbá wa jẹun lè márùn, kò sí ọ̀nà tí èèyàn fẹ́ gbà tí òfin ní sí kan nu mẹ́tẹ̀ẹ̀ta yìí Lọ́dọ̀ rẹ̀ ní Nàìjíríà yìí kọ́.
lọ́dọ̀ rẹ̀. Àfi tó bá kàdábà.
Àfi tó bá kadhaba bil husna wal haqqu yukadhibuk.
Òdodo sì máa sọ pé.
Ó sì máa sọ pé rọ́lọ́ ń pa, torí wípé ńgbà títì rẹ̀ ò di girigi ẹ kìjikìji ṣé kàádámù gan ọ̀ máa lu etí ni?
Allah.
Ṣé ìmọ̀ rẹ̀ ní ò lu etí ni, àbí tíra wọn, àbí wáàsí wọn tí gbogbo ayé ń pè káàkiri ayé lónìí? Lọ́yẹ̀ pé kọ́lá bí yẹn bá di tí ọgbọ́n tí baba Alágége tàná ń wí, ká tó wá pé baba Alágége tòní.
Allah. Allah.
Wọ́n fẹ́ kéré nínú ẹni tí ó sànfàní bí baba tòní náà, kọ́dà ẹni tí ó bùn wọ́n sànfàní nínú ọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Náà baba ariwo ẹni bẹ́ẹ̀ kíbla nù kò tí ìgbà tí àwọn ń wò à ń gbọ́ arí tí ọ̀kan inú àwọn ẹni tí ń pèrè ẹ̀ ní mímọ̀ yadda'i al-ilma wal-ma'rifa ma'a annahu jahilun murakkab.
Jahil.
Murakkab. O ti yé, bẹ́ẹ̀yàn bá ń pèrè ẹ̀ lóní mímọ̀, tó wá fẹ́ nákìdù onímímọ̀.
Ó ní òṣùlùbù tí èèyàn gbà nákìdù, èèyàn nákìdù ẹlòmíì ń gbà míì, nákìdù tó nákìdù rẹ ni yóò sì máa nákìdù wọn náà fún rẹ.
Allahu akbar.
Làwọn ẹnìkan tí wọ́n ń jáde ń pè Maka tí wọ́n fi ṣe àpèjúwe Mọ̀lánà Sheikh Adam wípé Maka ní kíbúlà gbogbo mímọ́. Kíláwó anna Makata kíbúlà tún ẹlẹ́lẹ́ ìbádàtì kíbúlà tún. Ẹni yìí wá ń sọ wípé Maka kì í ṣe kíbúlà ẹ̀sìn. Tẹ́rí pé àìnílàáká yìí nù ni.
Jununuhu.
Jununuhu majnunu.
Wèrè tó tún yà àjẹnú tó yà wèrè, wèrè àjẹnú náà.
Wàdàwíhì majnunu, ẹni tí ó tún wò ó sàn gan tó ń gan ó tún ya wèrè.
Yóò yà wèrè.
Torí ńgbà tí èèyàn bá ń wo wèrè tó ti jẹ́ akọ wèrè, ẹni tí ó bá wò sàn ó di wèrè.
Allah.
Náà èyí ò mọ kọ́kọ́ fẹ́ kí àwọn èèyàn wọ́n kọ́ mọ̀ àtọ́rẹ́ lómi ọmọ wo wípé n tó jẹ́ afẹ́ jáde báyìí, ẹlòmí ọmọ wo pé ah, lóòótọ́ ni o, kìí ṣe Maka ní kíbúlà lóòótọ́ o, Kàábà ní.
Maka ní kíbúlà.
Kàábà ní Maka náà wà ní kíbúlà.
Nínú àwọn orúkọ tí wọ́n pe Maka.
Tọ́ Ọlọ́run ó jẹ́ àríyìn pé àkọ́kọ́ ń bẹ̀ ni wípé Agége nu bó ti wà ní Markasi ń bẹ nínú Agége, Agége tóbi, Markasi wa ń bẹ nínú Agége náà.
Agége.
Baba Sheikh Adamu wa ń jẹ́ baba lágége. Bọ́bá bí ẹlòmíì yìí pé àwa ń bọ́ lágbájá ti kéwù, alágége ló ti kéwù. Ó akramakumullah.
Ságége ní Markaz. Irú àgbọ́yé.
Bí àgbọ́yé tí o mọ̀ fúnmù tí o ní nìyẹn, wọn ní Agége ló ti kéwù. Wọn bá ti lágége, wọn ti mọ̀ wípé Markasi nù ni. Téèyàn bá sọ wípé Maka ní kíbúlà, ó ti mọ̀ wípé inú Maka ní kíbúlà gbogbo mùsùlùmí wà. Ìlú tí kíbúlà bá wà, gbogbo ẹni tí ó bá dájú kọ kíbúlà láti kírun, Maka, ọ̀nà Maka lọ dájú kọ òun. Kìí ṣe Togo, kìí ṣe Abidjan, kìí ṣe France, Kìí ṣe Riyadh.
kìí ṣe Riyadi.
Maka gangan o ti tolúwa gan fún rẹ. Kọ́dà mọ sọ́njọ́ kan, mọ katira kan, bàbá jò lè má wọn tó yẹ pé ìgbà ayé ni gan tá à ń pè ní kíbúlà tí Kaaba bẹ́ẹ̀ ni Baka iná láàyè ni.
Ó kọ mẹ 25.
Tọ́ ó kọ 25.
Kùránì dákọ̀ 25.
Naam.
50 lórúkọ wọn, tíra yìí sọ gbogbo ẹ̀.
Òun ni Makatul Mukarrama.
Tíra yìí sọ gbogbo ẹ̀.
Ẹ̀wọ̀n kan òun ni tọ́sọ ọ̀rọ̀ láti mọ̀ wípé Maka kíbúlà ni.
Ó kọ. Wàláhì.
Òun náà ni Ummul Qura. Òun náà ni Mahad.
Mahad. Òun náà ni Masjid al-Haram. Torí latadkhulunna
Nal Masjid al-Haram.
Insha Allah.
Maka dùn ni.
Mahad.
Madina kì í wíwù, Maka ní wíwù.
inna alladhi farada alayka al-Qur'ana laradduka
Dúkà ila al-ma'ad. Tó gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Albalad.
Albalad bẹ́ẹ̀ ni.
La uqsimu
bihadha albalad wa anta hillun bihadha albalad. Bọ́lọ́hún ti ròyìn rẹ̀ nù ni. Náà kọ́kọ́ lọ lè máa wípé Maka kíbúlà ni, torí ń bẹ ní kíbúlà tí à ń dájú kọ́ wà, òun náà ní Kaaba. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní wípé Mọ̀lánà Sheikh Adam, ǹjẹ́ àwọn ní kíbúlà mímọ́? Ǹjẹ́ orin tí àlùfáà wa Adéwọ̀lú kọ yìí Ǹjẹ́ ó ṣe déédéé àbọ̀tayọ àlà àbọ̀sàsọgbẹnu nínú ẹ̀?
ó ṣe déédéé?
Evidence ẹyọ kan náà láàmú wa. Bàbá ti rẹ́fídẹ́nsì ẹyọ kan ọmọ wa oníkálukú, torí pé ẹni tó kọ orin yìí, ọmọ ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa àdàbíyà ni. Ó ti yé. Àmọ́ èmi ti wá sọ kínní kan wípé gbogbo ohun tí ẹni ó bá jẹ́ àdàbíyà bá wí nípa Markaz, ó ti yé, àwa gbà wípé ó wí ọ́n bí àfùwà rẹ̀. Ọlọ́run jẹ́ àrẹ pé bàbá tọ́ra àti rá àwọn tí wọ́n ń jáde nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá wa àdàbíyà láti takò wípé a èyí tó wí ni ẹnìkan ọ̀ràn níyùn, ọ̀ ń dá sí ara rẹ̀ jẹ́ nìyún. Ó ti báwọn kò sí àdàbíyà kan tọ́ra ọ, torí wípé nínú sẹ̀ríà Islam, sẹ̀ríà kan ò sọ fún wa wípé bá a bá gbé ànábì tá a gbọ́ láfa ànábì wípé òun ni khatamul anbiya wa imamul mursalin. Ó ti yé, sẹ̀ríà kan ò sọ fún wa wípé ká má gbé ọlá ti Isa fún Isa, ká má gbé ọlá ti Musa fún Musa. Bá a bá ń dákọ̀ ànábì ní sẹ pé ànábì wa náà lọ ga gbogbo àwọn ànábì. Tá a bá dọ́dọ̀ àwọn ìyá wa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́yìn Jésù wa ní òsín kankan. Wàlẹ́ alùkùá oníkálukú náà kullun hisbi bima ladayhi farihun.
Kéèyàn jáde nísìnyí kọ́ wá ní àfa àwọn tó kọ́ òun kéwù yìí lẹ́yìn àná Mahama kò sẹ́ mẹ́rin àfa àwọn nìkan, kò sẹ́ni tí ó yọ̀dà tí ó bẹ̀ lérí tóra àfa rẹ̀ ni. Àmọ́ nǹkan mi máa bẹ tíyẹn máa rà àfa yẹn ni tí ò ní tọ́ sí, tí èso òun ló ní.
tí ò ní
Kọ̀ wá sí èyí tí a rà fún baba wa Sheikh Adam bí pé àwọn ní kiblatul ilmi wal ma'rifa. Ibi tá a ti mọ̀ bẹ́ẹ̀, baba wa àgbà oníwàásí àgbáyé.
Ṣé Ádámù sì ti kú?
Bẹ́ẹ̀ ni, baba Sheikh Adam ti kú.
Kò sí rán.
Wọn ò sì rán baba àgbáyé ábà wípé bóyá wọ́n fi ń wá iyì lọ́dọ̀ Sheikh Adam. Àmọ́ tó jẹ́ kí baba wa àgbáyé ó lè fi orin tí wọ́n fi qualify qualification fún Sheikh Adam ni wípé
Àbáta ṣe kò sẹ́nìkan tí ò ní mà tí ò ní fẹ́ràn Sheikh Adam.
Tí ò ní fẹ́ràn Sheikh Adam, torí baba àgbáyé bẹ́ẹ̀ ni Baba wọn wá sí àgbáyé, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n wípé báhàrù ni wọ́n níbi mímọ́.
Tí ò bá ní kéèta o.
Wọ́n jí dùn, wọ́n wọnú odò tààrà. Ẹni tó bá sì wọnú odò sàlẹ̀sàlẹ̀ yọ kan Sheikh Adam.
Allah.
Inú kíkan Sheikh Adam tí baba wa gbà oníwàásí àgbáyé, ọlọ́mọ́sà bá wa kẹ́ wọn, inú kíkan tí wọ́n kan Sheikh Adam, òun lọ fa kálámù tí wọ́n mú. Wọ́n mú kọ́lámù wọn ni wọ́n ń pè ajal lastu anza kiblatan lil ma'arif.
Warriku.
Ẹ̀wọ̀n kan muwarrikhu fil islam hillu mashakil fasha shaykhuna qamusu fil ilmi adamul ilori su talifi Murdil bawati.
Múrídìl bàwá.
Ẹ̀wọ̀n kan imaamun khatibul masjidil mutafanninu. Ẹ̀wọ̀n kan orin yìí, mo fẹ́ kí ẹ wo àwọn qualification yìí, ẹyọ kọ̀ọ̀kan tí bàbá àgbáyé kó sínú orin yìí, ó ní agbára púpọ̀ bá.
Ó sì fún àfa tiẹ̀ náà ní
Wọ́n wá fún bàbá wa, bàbá tọ́jà àfa wọn, ó fún wọn ní ìwọ̀ wọn tán.
Tán.
Ó wá fún bẹ́ẹ̀ ni.
àti Dòkítọ́rù.
Ẹ̀wọ̀n kan.
Yamunji alwara.
Ẹ̀wọ̀n kan.
Madadari kọlbi lẹ́sà ankabi.
Allahu akbar.
Ó wá ní murabbil wara káful muniru basamsamu.
Allah.
Kamalu kamalu díìnì.
Allahu akbar. Sẹ́rí nǹkan lẹ́yìn gbọ́ wá ṣe bẹ́ẹ̀ fún àfa wọn, èyí tó já sí pé bàbá wa Alájí àgbà yìí tí wọ́n rí kọ́ lọ́dọ̀ àfa tiwọn, lọ́dọ̀ bàbá wa Alájí àgbà ni wípé àfa tọ́lọ̀ ń bá tó bùn ní nǹkan ẹrù yẹn, torí Mọ̀lánà Sheikh Ádámù ròyìn gbogbo àwọn àfa. Ẹ̀yin lẹ́bàá wa yanjú èyí wọn, tọ́lá ẹ̀yin ni sàábì wọn. Bàbá wọn wá sí àgbáyé, wọn wí pé ajal lastu ansa kiblatan lil ma'arifi. Àfa Adéwọ̀lú sì ń wí pé wa innaka kiblatu lil irfan, al irfan wal ma'arif. Ẹ̀rí nǹkan báwọn tí ń jásí pé orin tí àfa Adéwọ̀lú kọ yìí, ó ti ẹni wọn kọ́kọ́ pé Sheikh Ádámù bẹ́ẹ̀, laysa huwa bidà, laysa huwa bidà, kìí sọ òun là kọ́kọ́ ẹni wọn kọ́ pé Mọ̀lánà Sheikh Ádámù ní kiblatul ilm. Bàbá wọn wà sí àgbáyé.
Ó ti pè bẹ́ẹ̀.
Wọ́n ti pè wọ́n bẹ́ẹ̀ pé lastu anza kiblatul ma'arif, wọ́n ní muwarrikh fil islam hillul mashakil. Gbogbo muskila tó bá báyìí mà láyé, àdánwò tó bá báyìí mà àti wàhálà tó bá tẹ́ẹ̀rí yanjú gbogbo ayé, ẹgbẹ́ wa gègé lọ́dọ̀ Sheikh Adam. Bàbá wa àgbáyé ló sọ bẹ́ẹ̀, hillul mashakil. Èyí tó sì dá ń bẹ, abarrul birri an yasila rajulu wudda habihi. Ẹnì kan wà ní kéwú lọ́dọ̀ ọdún bàbá àgbáyé kóńtò wọn wá nígbà náà, òun sọ wípé Sheikh Adamu yẹ ṣe kébùlà tó ń lé màárífì, definitely òun tó òun ti nákìdù àfa rẹ̀. Ó ti yé bàbá wa àgbáyé yóò sì ní ṣe tí ó bí àfa àwọn nú. Ó bàbá wa Wọn ò ní ṣe tí ó bí àfa àwọn nú.
Mo gbọ́ yé. Mo gbọ́ yé.
Tí ń jásí pé èyí tí bàbá wa àgbáyé ṣe, òun náà tún dùn mọ́ àfa tiwọn náà.
Allah.
Torí bàbá wa Alájí àgbà náà ti sọ pé á lẹ́nu Ọlọ́run mọ́sàforíjì wọn bá ti ń dákọ wọn láhàn wọn ni wọn ní Alájí Adam á àfúnwájì Adam ní mímọ̀ púpọ̀ ojú tẹ̀gbẹ́ lọ tí bàbá wa Alájí àgbà sọ.
Wahid wọ́n kọ́.
Bàbá wa kọrin fún Sheikh Adam bẹ́ẹ̀ ni mọ́ra kọ́lẹ̀ rẹ̀ bàbá fa huwal wahidu Fi dahrihi.
fi dárí. Ma lam talqahu faka annahu.
Fa huwal wahidu wa man yakun fi darihi lam yalqahu faka annahu lam yujadi. Bàbá wa Alájí àgbà ní ọ̀kan ni lásìkò tí ń lò yìí.
Wọ́n sọ bẹ́ẹ̀. I was there.
Tọ ẹ wà mẹ́.
Wallahi.
Allahu akbar.
Rabbil Kaaba.
Allahu akbar.
Uqsim bi rabbil Èmi rí báyìí.
Àkọọ́lẹ̀ tíra làwa ti rí. Tọ́.
Wọ́n sọ ọ́ ṣàfàwíyà.
Allahu akbar.
Tí mo wà ń bẹ̀ báyìí.
Tọ bàbá ní ọ̀kan àṣọ ní Sheikh Adam. Ó ti yé báwọn bí wọ́n ti máa pe bàbá wa Sheikh Adam, Alhaji Adam náà bàbá máa pè wọ́n, wọ́n ní àṣọ ni.
Allah,
Bàmá yẹ kún fi dáhàrí yìí, ẹni bá ń bẹ lásìkò wájì Ádámà lámúyẹ́lkọ̀ wọ́n wọn ọ̀pàdé rẹ̀, wọn ọ̀pàdé máa rẹ̀.
Annahu.
Bákan annahu lámú ajẹ́kúntọ̀ wọn ò sí láyé lásìkò náà nù ni.
Ẹni bá wa ń bẹ lásìkò yìí tó bá wa ní ó ṣe Ádámù èsè kíbúlà mímọ́ fàkà annahu lamu yóò jáde àti ẹ̀ lamu yóò jáde náà lóòótọ́. Bàbá alájàgbà ti wí bẹ́ẹ̀, ààrẹ ó ń tọ̀ wọ́n tọ́rẹ́ ni ó sọ yìí nísìn ẹ̀ majihulun la yu'rafu wa nakiratun la tata'araf. Ó ti yé báwọn bí wọ́n bí òun gánú fámìlì rẹ̀ pé ta ni ọkọ̀ dára ẹ̀ mà bẹ̀lẹ̀ tára àdúgbò ọmọ wípé àfa lélẹ́yìí tọ́rẹ́ ni awi nísìn èmi ò tiẹ̀ ẹ̀ dáma náà èyí ń jẹ́ ọ̀kan.
Kọ́rọ̀ jẹ́nu nǹkan Sheikh Adamu rí.
Lẹ́ni táwọn wí.
Tọ́ba ló wọ̀n jẹ́rí kọ́ jáde kọ́ sọ pé wọ́n Ọ̀rọ̀ jẹ́ nǹkan lọ́dọ̀ èmi rí.
Allahu akbar. Allahu akbar.
Èmi sì ní gbogbo ara mi àti dámù mi.
Sheikh Adamu ni.
Nínú tí mo rí lọ́dọ̀ Sheikh Adamu lọ jẹ.
Allahu akbar.
Kọ́ wá jáde kó dìbò kẹ́.
Tọ́ ń jásí wípé n ti ń sọ ni ọmọ haku o ti yé báwọn ọ fẹ́ máa kàdábà haku wàlà haku yóò kàdébù.
Inshallah.
Insha Allah. Náà èyí ń jẹ́ kan ọ ní fàṣà shaykhuna kọ́mùsù fil ilmi. Ẹ̀wọ̀n nǹkan Ẹ wo qualification tó ní agbára kí wọ́n pè yẹn ní dictionary mímọ́ tó yẹ pé gbogbo ntọ́ ọba wá tọ́ ọba rí tọ́ ọba débi dictionary yóò fọ́ sí wẹ́wẹ́.
Ó tún pè nǹkan. Yóò jẹ́ oyé.
Òun ní ó jẹ́ kó ọmọ pé lógẹ̀ ọ̀kan yìí àwọn tàràdùfù rẹ̀ rèé, bí wọ́n ti gbà á lò ó ní wọ́n tún lò ó báyìí, wọ́n tún lò ó báyìí, wọ́n tún lò ó báyìí. Ọ̀dọ̀ Sheikh Adamu lẹ́ẹ̀ tì rí gbogbo ẹ̀. Bàbá wa àgbáyé ló sọ bẹ́ẹ̀. Ó ti bá wọn ní zu tàlífì, ẹni tí ó ní ká.
Ó tún pè ń sún tàlímì.
Ẹ ó tún pè ní tú tàlím, ẹni ó ní mímọ́ tó fi wá gbé markasi rẹ̀ kalẹ̀ kí markasu tàlímì al-arabi al-islami. Náà nígbà wọn wí bẹ́ẹ̀ tí bàbá àgbáyé sọ bẹ́ẹ̀, kí wọ́n ní asọgbọnú ọ̀rọ̀ kí láàyè bóró kí ni ìtìrá wòlmádé tí àlùfáà wa Adéwọ̀lú ṣe ó ti yé.
Hasad wa bugd.
Hasadun wa bugdu sẹ́ẹ̀ ma Ọlọ́run kí ó kọ́ wọlé àná Muhammad kọ́ la àwọn èèyàn lójú, àwọn èèyàn tí ì la ojú di sẹ́yìn. A sì ń gbìyànjú àti là wọn lójú wípé ntí bá ń bẹ lọ́dọ̀ yín ẹ̀ pọ̀n, ntọ́lọ̀ ń bá gbé sọ gangan yín ẹ̀ pọ̀n, èyí tẹ́ ẹlẹ́ẹ̀pọ̀n yìí àwọn ará òkèèrè ń pọ̀n. Ẹni àwọn alárúbáwá dámà wípé àfáà ni kẹ́nìkan wá jòkó ń kọ̀rọ̀ yàrá kọ́kàn tán kí ní sí rẹ̀ lójú kọ́ wá nígbà náà wípé kì í ṣe kíbla.
Ládùúgbò rẹ̀.
Ládùúgbò wọ́n tún wọn mọ̀ ládùúgbò rẹ̀. Èyí sọ fẹ́ nìkan gbà tẹ́nìkan ń sọ̀rọ̀ sí Ádámù ni ìwọ bàbá tó bí ọ, ìwọ gbé fọ́tò bá rẹ̀ wá bẹ̀ wọn kọ́ wá ní kí wọ́n máa láìkì fọ́tò bàbá rẹ̀. Ó rí pé àwọn èèyàn kan máa wò ó ní pé bàbá wo ni a tún lè yí tó ń dàbí bí àyà yìí. Mọ̀lánà Sheikh Ádámù kọjá ẹni táyà ẹsẹ̀ máa wá fọ́tò rẹ̀ kí o ti ata àlìjánu ọmọ pa àfààní, ata àdáàbà ọmọ pa àfààní, èèyàn mà pa àfààní, ọba tó dá wọn tó fún wọn mímọ̀ náà mà wípé èmi mo fún Ọlọ́run ṣe yí dá wọn. Ọ ṣe yí dá Sheikh Ádámù torí ń jọ Ádámù àtàkọ́kọ́ ti kú, ẹwà ti thousands bá nàbí Ádámù àkọ́kọ́ ti kú. Wọn wá sọ mo ní èmi ò tí ì ra Ádámù kan tó tún kárí ayé tó báyìí àfi bàbá wa Sheikh Ádámù yìí. Àwọn Ádámù ti wá kọ́dà ara àwọn Ádámù táwọn náà ní mímọ̀ bẹ́ẹ̀ ó ti yẹ, àmọ́ èyí tó kárí ayé báyìí bàbá Sheikh Ádámù yìí ní ẹlẹ́ẹ̀kejì ló fi já sí pé Ádámù inú àwọn orúkọ tó wọ́n iná ni bàbá tó wá ara àwọn Ádámù tí ọba tún máa wá láàmì láàka ó ti yé báwọn ajé yìí tí wọ́n torí tí bàbá Sheikh Ádámù yìí sọ irú ẹ̀ làáfà wa Sheikh Ádámù Yàyà Alfulani.
Alfulani. Wazirul Markaz.
Wasirul Markaz. Ẹwà àwọn náà ti tó ọwọ́ ajá sí pé ń jọ wọ́n bí àwọn wọ́n sọ wọ́n ní Ádámù torí fi wà lùbáríkà Mọ̀lánà Sheikh Ádámù, wọ́n sì jù sọ́dọ̀ wọn pé ya lè mú mi ẹ̀.
Ọlọ́run sì ní orí mu.
Ọlọ́run sì ní wọ́n rí mu, ó sì lálùbáríkà, ó sì kọjá ẹni èèyàn fọwọ́ taláyà nù mímọ́.
Kọjá kọjá.
Náà so Ọlọ́run kó ṣàánú fún wa. Èèyàn ò lè ṣe nǹkaru àfẹni tó bá jẹ́ mú kiri ni'amillah, ẹni tí ń bá ń ja ìdẹ̀ra Ọlọ́run tó ṣe fún wa tí ń jà níyàn.
Allah.
Ó ti yé tọ́ àmọ́ àwa dúpẹ́ wípé Ọlọ́run ní kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa àdàbíyà wọ́n ti wá dìde sí pé ah, má da nǹkan mi lẹ̀. Ó ti yé, má da nǹkan mi lẹ̀, ẹnìkan ọ̀run iṣẹ́ ara rẹ̀ ló ń jẹ́ ìwájú sí ara ẹ̀ làwọn náà fi ń sọ fún wípé èyí tó ń ṣe èyí kèé jẹ́ kéèyàn lọ́la. Ẹni bá ti lóun ò ní fọwọ́ fáwọn tó ṣáájú.
Àtẹ̀ntọ́lọ̀ ń gbọ́lá fún.
Àtẹnutọ́lọ́ ń gbọ́lá fún.
Tí wọ́n lóun ní gbọ́lá fún.
Tó lóun ní gbọ́lá fún.
Tó sì ń wọlá.
Ò ní lọ́la.
Ò ní rí.
Ò ní lọ́la, ò ní lọ́la, ò lè lọ́mọ kéwú tí ó dàbí wọn.
O ò lè ní mọ̀ tí ó dàbí wọn, àlùbáríkà rẹ ò lè dàbí wọn lẹ́yìn kó fa àlùbáríkà wọn tọrọ. Kọ́lọ̀ nǹkan jẹ́ kí á rí àwọn alájò ńlẹ̀ márùn pẹ́. Òun ni mo fẹ́ kí ẹ bá wa ẹni ọ̀rọ̀ ń dùn àyè fọ̀rọ̀ lọ ló jẹ́ kí ó dàbí ìgbà tí wọ́n fẹ́ pẹ́ tó báyìí díẹ̀. Akramakumullah.
Bismillah wa bihi nasta'in aunaka ya mu'in. Allahumma salli wa sallim wa barik ala abdik wa rasulik alladhi arsalahu bil huda wa dinil haqq liyudhhirahu ala dini kulli wa kafa billahi shahida wa yansuruhu ala sawil ahwa'i as-sa'ifa. Allahumma salli wa sallim wa barik ala abdik wa rasulik sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. Ní orúkọ Ọlọ́run ọba àlekè ọlá, ọba tọ́tọ́ ká dúpẹ́ fún tọ́ àfáàwá táyé ṣe, mo dúpẹ́ pọ̀ fún yín lórí àlàyé, àwíyé, àsọyé, bayan, gbogbo ẹ̀tọ́ lọ́n fún yín. Ọlọ́run bá gbà lọ́wọ́ yín.
Àmín ya Rabbi.
Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn.
Àmín ya Rabbi. Àmín.
Mo wá ń ṣèkẹ́ṣègẹ̀ lẹ́yìn pé ń dúpẹ́ fún yín, mo fi wá ń ṣèkẹ́ṣègẹ̀ fẹ́ni tó lóore jù, Anabi wa Muhammad sallallahu alaihi. Ọlọ́run bá ń ṣèkẹ́ṣègẹ̀ fún anabi wa Muhammad. Ìkẹ́ náà má jẹ́ ó pin lórí ẹ̀jẹ̀ ó dérí gbogbo àwọn ará alẹ́, ẹ̀jẹ̀ ó dérí gbogbo àwọn tó so mọ́ anabi wa Muhammad, Kó wá dérí àwọn àfa àtàwọn náà bá rìn lórí agbẹ́rin tó anabi wa Muhammad rìn tíjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama.
Rasulullah.
Sheikh Adam akẹ́kọ̀ọ́ púpọ̀ lára wọn. 1977 òun náà sọ fún wa ní kíláàsì wa ipe ká máa sọ pé tá a bá fẹ́ bẹ̀rẹ̀ kọ́ ipe wàbí nasta'in aunaka ya mu'in.
Allahu
Wọ́n ní àgbéga ọba yàn lẹ́nu ẹ̀kọ́.
Allahu akbar.
Wàláhi tàlá.
Allahu akbar.
Lọ́dún náà tí nàkíbù wa ní Muhammad Ikililu Busiri, 1977. Bàbá kan wá dàgbà, bàbá náà ti tayọ ọmọ ọgọ́tọ̀ ogójì 50 ọdún kó tó jọ ìwọ̀n kíláàsì wa. À ń pè ní Alhaji White White. Ó ti lówó, kọ́dọ̀ ọmọ rẹ̀ ti jáde Madina. Ọwọ́ ló sáfẹ́ kéwu Sehu Adamu lọ́wọ́ jọyìn wa. Bàbá ni ìwọ lọ dàgbà jù ní kíláàsì, máa jẹ́ nàkíbù nìdọ́n.
Allahu akbar.
Bàbá sẹ̀sẹ̀ wa sọ pé ká máa sọ pé wàbí nasta'in aunaka ya mu'in. Lójé mi náà wí níbẹ̀rẹ̀.
Allahu akbar.
Abáàdọ́ ṣe àmì dààmú púpọ̀ tọ́lẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ibi àyà Kùránì mo fẹ́ pè yín sí lọ. Tá a bá ń ríru eléyìí, Ọlọ́run sọ fún anabi Muhammad, ọ̀rọ̀ yẹn pọ̀, ó ní min sharri hasidin idha hasad. Inú ọ̀sọ́ tó ní ká anabi ọwa òun lọ́wọ́ fi gbẹ̀yìn. Ó ní wá sọ̀ nbí eléyìí, wá sọ̀ nbí eléyìí, wá sọ̀ nbí eléyìí, àmọ́ mi tún wá wá sọ min sharri hasidin idha hasad. Oníkẹta ńgbà tí máa ń ṣe kẹta, wọ́n ṣe kẹta, wọ́n gàn anabi wa Muhammad Ibi tẹ́ ẹ ti parí ọ̀rọ̀ ní gbé ẹni kéèyàn ó ṣerú eléyìí, kìí jẹ́ kéèyàn lọ́la, kìí sì jẹ́ kéèyàn ọ̀sẹ́ kú àtọ́mà.
Sallallahu alayhi wa sallam.
Torí Abu Lahabi, èmi gbà tá anabi dìde tó lòdì sí Ọlọ́run, anabi kó gbogbo fámìlì jọ. Anabi wa ni tí wọ́n bá sọ pé ẹ̀sìn fẹ́ jálù yín látòkè yìí, ẹ bìlífù mi abẹ́ẹ̀ ní bìlífù mi? Wọ́n ní máa jẹ́ arábìnrin alẹ́ kẹ́tìbà ya Rasulullah. Onítọ́ inni Rasulullah ilaykum. Abu Lahabi wa dìde lẹ́nu ẹ̀, oní tabbalaga ya Muhammad.
Alahadha jama'atana.
Alhassa jama'atana, barakallahu fikum. Ẹ wá wò ó, Abu Lahabi sọ wá lẹ́yìn.
Kò lẹ́yìn.
Tọrọ tako ntọ́lọ̀ sí fún anabi, orí tọ́lọ̀ sí fún anabi Muhammad ọ̀tàkù Abu Lahabi ọ̀ lẹ́yìn. Kọ́dà street kan ní Maka, Ọlọ́run tó kọ́lọ́run jẹ́ kí umura àbí àjè pàápọ̀, wọ́n wá sọ street kan ló kọ rẹ̀ Sáríwù Abilahabi. Ó wá jẹ́ pé páàtì mọ́tò ni wọ́n ń tà ń bẹ́ àti kìnìún tàbí ń dírẹ́sì mọ́tò.
La ilaha illallah. Abilahabi.
Ee, wọ́n ní ẹlò Abu Lahabi, kìnìún mọ́tò wọ́n ń tà ń bẹ́.
Gbogbo àwọn tó bá ti bàjẹ́.
Ẹ bẹ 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 bẹ.
La ilaha illallah.
Abu Lahabi lẹ́ẹ̀ ti rí.
Allahu akbar.
Tẹ̀sílẹ̀ ibi tí a ti ń ra gba pààrọ̀ nǹkan ṣe pàṣípààrọ̀ nǹkan. Kọ Abu Lahabi ọ̀wá sẹ́kùmá tayọ èpè nígbà ó ní gbogbo ẹni tó bá jẹ́ pọ́lọ́n bá ṣe nǹkan fún yàn tó bá ń gàn. Mo sọ̀rọ̀ kálágòdì àfà orí kìnìún la wà yìí, èmi sì bẹ̀rù nígbà tí a ti ìní sọ̀rọ̀ orúkọ wọ́n pè mí lágòdì nílé kéwà àfà wa, nílé kéwà àfà yín. Afẹ́sẹ̀ tẹ̀dí sínú tíra àti àṣẹ fún àfà Ádámù, ọlọ́mọ́sá kí àfà Ádámù.
Àmín, àmín.
Mo wá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé rọ̀ísùl jìlsà wọ́n ní kí n sọ̀rọ̀, mo sá gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹni tó kọ tíra àwọn ni Dr. Ishaq Ayubu Baboye. Mo wá rí pé Dr. Ishaq Ayubu Baboye yìí, ó fẹ́ràn Professor Abdulbaki púpọ̀, torí pé àfa Baki níma Jabalul Balaga wa Sirrul Fasaha, ó gbé síwájú báyìí. Mo rí bẹ́ẹ̀ ìdẹ́mi àfa náà. Mo wá ní mo tún fẹ́ kẹ́ ẹ tún mú ti Sheikh Adamu náà ma.
Torí Sheikh Adamu náà ni àfa àbákí wò tó fi di bó ṣe dà yìí. Mo wá mú ọ̀rọ̀ àfa àbákí wá tó ní falakọ̀dù kúntù talaqaitu mabadi al-adabi al-arabi min kitabi lubabi al-adab min markasi ta'lim al-arabi qabla an kataba Allahu lirihla ila Libya li ikmali bakiyati dars fi jami'atu Benghazi.
Allahu akbar.
Tíra tí ṣe Adamu ṣe náà lòun náà ló ń gbé síwájú tó fi gbé excellent. Mo ní fẹ́ kí àbọ̀ yẹ ṣe bẹ́ẹ̀. Mo wá mú ọ̀rọ̀ Sheikh Adamu wá, mo wá parí ọ̀rọ̀ mi síbi pé ìwọ tó bá gba professor àbí doctor àbí BA àbí MA àbí diploma àbí sanawi àbí ìdádí àbí dìlísù, tó bá ní Sheikh Adamu òsì kankan tí wọ́n bá bí ọ̀dà jáde wá kí n bí ọ́nu sí Sheikh Adamu, wàláhì òní mà.
Allahu
Tó bá mà pọ̀ mà gbogbo yìí tó bá fẹ́ gbà máa fún ọ, mo kó wá bẹ̀ ńjọ́ náà ni.
Allahu akbar.
Mo wá sọ̀rọ̀ tán, àfa kan wá dìde. Ọjọ́ ọmọlẹ̀ òkè yàn, kì í sọ ọmọ lọrin, àmọ́ lọrin ní ti ń jẹun. Ọ̀wá ní ẹ̀jẹ̀ ká máa fúnra wa ní tàbádúlù ìtìrám, kọ̀sẹ́ni tí ó mẹ́ni tá a jura ni lọ tí wọ́n bá ń pẹ́ yìn ara lọ ní sáà máa pàfọ́ lọ́hùn, kọ̀sẹ́ni tó ta ko kíní Sheikh Adamu. Mo ní kíní wọ́n ń dùn wọ́ wò ṣé wọ́n sọ bẹ́ẹ̀ ni àwọn tí ń sọ bẹ́ẹ̀.
Náà là bá wí.
Àmọ́ sábà pé gbogbo èèyàn ò lè gbọ́ mi yé pé òun lè márùn tún dé.
Allahu akbar.
Àwọn tó sì gbọ́ àgbọ́yé tínú wọn dùn sí Dr. Abdulfatai Ọláàrú wà ń bẹ̀.
Allah.
Àfa Dr. Yunus Saboláyìn wà ń bẹ̀.
Allah.
Àwọn náà mo ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí mo padà sọ fáfá yìí àti sí mo fún ó bínú kúrò lérí ìjókòó ni. Àṣírí rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá tú sáwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lérí kílípù míì tó ṣe tuntun ń sọ̀rọ̀ lérí láti fi takò lọ ni wọ́n á ní á ó sì dùn àwọn tẹ́ ẹ̀yà dáadáa mú ń tọ̀. Èmi marú wọn. Àjọgbé Sàúdí rí.
Allahu akbar.
Mọ́ọ̀sì wọn fẹ́ràn lọrin mọ́ wọn. Ẹni tí ò fẹ́ràn lọrin ò lè fẹ́ràn àfa àti nbẹ́ lọrin. Àfa àtàyè sí. Ìwà yẹn wọn ń bẹ lọ́kàn àwọn, èmi mọ gbogbo orú wọn, èmi lè wá gbà. Èmi lè lo àdáfù lè ò lè bú àfa mi tí mo sọ pé àfa mi ò lẹ́tọ̀ọ́ kí wọ́n á dákẹ́, kí wọ́n á fi kí wọ́n á kọ́ lọ́kàn. Ní ní ṣe bẹ́ẹ̀. Tó o bá jọ ọmọ Márkàsì tí mo mọ̀ pé á kù ní ọ, ọmọ àlè ní ọ, torí wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní ọmọ Márkàsì tọ́pọ̀ ọmọ àlè náà ni wọ́n. Àmọ́ kò jẹ́ mà ṣe bọ́lọ̀ ń lọ́dá ṣètọ́ọ̀nù, ó sì pa ṣètọ́ọ̀nù láṣẹ pé ní forí balẹ̀ fàádámà nígbà tó ṣèdánwò fún wọn, àbá wàsẹ́kìbàrà ló fi jẹ́ pé ìjà Ọlọ́run pẹ̀lú àṣetánì ò lè parí.
Allahu akbar.
Ó lóun ò ṣe wàsẹ́kìbàrà, ẹ̀wọ̀ fún ìlú tọ́ ó di méjì. Ọlọ́run á ní ukhruj fa innaka rajim, ọwọ́ ní fanzurni ila yawmi yub'asun. Eré ibú ìtújọ́ òun ò ṣe é pẹ́, ta ló lè parí ìjà rú ẹni bẹ́ẹ̀?
Allahu akbar.
Ìzán a lè fẹ́ ọmọ akéwú tí ó hẹ́ ti àfa rẹ̀, àlè fẹ́ tì ibẹ̀ ń kẹ́ ní kí n lọ ń kàrọ̀ àyà síbẹ̀ ń ṣẹ́jú kan.
Allahu akbar.
Mo tú àṣírí ọmọ akéwú kan fáwọn ọmọ Agodi 1979. Bẹ́ẹ̀ bá jáde wájú Sheikh Adamu, wọn kàn lè pe rìsọ́ọ̀tì kọ́dà ti dáwúrà first time, second time, ẹ̀ kàn lè pe ẹ kò lè ti gbogbo ẹ̀jọ́ yóò déwájú Sheikh Adamu. Ta ló ṣe kò kíní? Ẹ pé wá.
Kí ló fà tó fi ṣe kò kíní?
Yóò béèrè, yóò wọ́n wá ṣe sáfáwì fún àwọn ní 1979, àwọn àfa Daoud àti àfa Suleiman Sodiq, Sheikh Hasan Saruk, Bello Ibrahim ẹ̀sìn ní òbí wa. Wọ́n wá ṣe sáfáwì yìí látẹ̀yìn àyílà asiri, wọn àparí àwọn kálásárì nínú mọ́sálásí. Wọ́n kí magiribi nínú mọ́sálásí, wọ́n kí ìṣáì nínú mọ́sálásí, wọ́n ní ká lọ talanta wa.
La ilaha illallah.
Ẹni ìyẹn ti padà gboyè dáadáa o, àmọ́ ìkíní yẹn ò fẹ́ fọ rẹ̀, kò rí rìsọ́ọ̀tì tó dáa níbi ìjókòó yèmí sí mà.
Allahu akbar.
Ìmọ̀ àwọn sọ̀rọ̀ sí wa Ádámù láì dáa, kò lè gbé yọjú, ń gbé yọjú àti rẹ̀ tí wàá tún sáwọn èèyàn dáadáa.
Allahu akbar.
Ọmọ Márkàsì náà ni.
Allahu akbar. Bàbá sì fẹ́ ká yẹrẹ ọ́ dáa ni kọ́ má gbé àbọ̀ ẹ̀kọ́ kú.
Tọ́ iyún kọjọ wa lójú kárọ̀ ọmọ Márkàsì tí ń ṣe bákan. Ọlọ́run ló dá ṣe tọ́ọ̀nù. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń jà ní gbòòrò lọ́wọ́, law anna makata lè bá dá ti
Lil-ibadati qiblatun haqqan fa innaka qiblatul irfan.
Àfa àti ọkọrin àárẹ àwọn èèyàn tí wọ́n jáde, ẹni wá pa mí, wọ́n ń pín láó láó, wọ́n ń pín. Àfa kan tí wọ́n fún lẹ́sìn pé ó pín dà kọ́dọ̀ ojú iye tó wíwùn lọ. Bàbá Alájí àgbà sì kọrin orin tí Imam Ahmad bun Ambali tọkọ, ó ní anta lẹ́dí làwùlákà máa khuliqa mruhu kálá wàlá khuliqa wàrà làwùlák.
Allahu akbar.
Èyí kọ́ máa jẹ́sì bá fààyàn.
Allahu akbar.
Sheikh Adam Abdullahi, orin yìí ni wọ́n wá rí lọ́wọ́ bẹ̀rẹ̀ bínú gẹ́gẹ́ bíi pé mi sáré hasidin hasad. Sheikh Adam lẹ́ẹ̀fẹ́ ni abẹ́ntọ́kọrin.
Allahu akbar.
Ẹni tó sì kọrin ní huwa mutamakin fil adabil arabi. Lóga yé, ó sì gbàgbọ́ yé, ó sì máa ti ń sọ. Kọ́dà mo ṣe tàlí lórin lánàá, ó ní fa inna akọ fa innaka kíbulatul ẹ̀rẹ̀fáàní. Àbá àtàyè ṣe ntọ́kẹ́ ń wájú yìí nítorí wọ́n máa fẹ́ gbogbo ẹ̀ lẹ́tí ká.
Akramakumullah.
Ẹ̀rẹ̀fáàní, ó lo alifu ọlọ́nkọ kẹ́ Sheikh Adam. Sheikh Adam lọ́wọ́ sọ fún wa tí a bá lo alifu yẹn sọ pé ó ní fa innaka kíbulatul ẹ̀rẹ̀fáàní. Wọ́n ní tọ́ba alifu tó lò yẹn, wọ́n lóun wọ́n ń pè ní alifu tasis, alif tasis. Ọwọ́ alẹ́ fún gbogbo akọrin, torí tó o bá ti fi alifu yẹn bẹ̀rẹ̀ èrèfán, gbogbo orin yòókù tó o bá kọ, bọ́bá jọ́gọ́rùn ọgbọ́dọ̀ ló ní aláwásùnà èrèfán.
Fi'lan.
Bàbá lọ kọ́ wa, bàbá wa gbé orin àbúlé aláìlì máa rí wa ipe òun náà nínú lùsùmíyàt lùsùmù máa láyè lìsámù. Ó ní aláàfin sabilil majidi máa ana fa'ilun àfáàfù wa ìkìdámù wa azmu wa nailun àìndí wa qad marastu kulla khafiyatin yusaddiqu wasin aw yukhayyabu sa'ilun walimantiku lam tardali kuni amansili ala annani bayna simakeni nasilu وإن كان في لبس الفتى شرف له فما سيف إلا جمده والأماهل ينافس يومي في أمس تشرفا وتصد أسعار علي الأصائل ولو بات عددين ما تأسف منكبي ولو مات سندي ما بكتي ولا أنامل.
Allahu akbar.
Orin yẹn, bàbá ní ọgbọ́n tó bá ti fi bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́, bá àfáà yẹn ti fi bẹ̀rẹ̀, bó ṣe máa bá a lọ kó ó lé fún gbogbo àwọn akọrin.
Ó ti máa
Èyí ó fi mọ̀ pé àfáà tó ń kọrin wà máhìrún fáhìkùn alal itilak. Ó jìnnà, ó wà mọ̀húb. Ni mo fi sọ pé innahu jama alkathira min almaani fil qalili min alfaz.
Alfaz, bẹ́ẹ̀ni.
Bó ti sẹ́nu.
Ó ti rẹ̀.
Àmẹ́ntí ọba ní sọ́kùlà adábìlà arọ́bí kò lè mà.
Bẹ́ẹ̀ bá sì ní tí ó béèrè tó rú lójú ń bẹ̀ kó lè bá.
Kó lọ bá. Lẹ́yìn náà, ọmọ tẹ́ rí òun lẹ́ rí, ọmọ mi náà jáde, òun wá gbé ọfẹ́ fìdájà lẹ̀, ọ wá gbé ọwọ́ aláàfáà kan ní ìfẹ́ dákọ́.
Allah.
Ó tún gbé tóun náà tún kọ́ oyì síta àfáà rẹ̀ pé kèétún ṣe Sheikh Adam. Sẹ́rí pé wàmí sharri hasidin Isa hasad ọdọ́ náà.
Isa Hasan. Allahu akbar.
Sawa'un adúgbò báwọn tó ṣe ìtìrọ́f, àwọn tí wọ́n sọ pé àwọn ọ̀ràn, àwọn ọ̀ràn. Àmọ́ gẹ́gẹ́ bí àṣà àwọn onídìí ẹ̀. Walaita katahalun Wal anamu mariratun.
Wal anam.
Ẹni tó kọ́ Sheikh Adam lórí wọn bá mu lérí ọ̀rọ̀ yìí, walaita káàrin Sheikh Adam pẹ̀lú Ọlọ́run kọ́sà máa ti dàrú. Wal anamu mariratun, káwọn èèyàn máa kórìíra rẹ̀. Walaita alladhi bayni wa baynaka amirun wa bayni wa bayna alamina khara isa sọ́ha minkali wuddu.
Kullu ayyinu.
Ṣé Adam Ọlọ́run ti tẹ́ ọgbàṣẹ́ rẹ̀, kí ló wá kú, kí ni wọ́n fẹ́ wí? Ẹ́ fakọ́dí sára síkírù Sheikh Adam fil biladi famaláhùn bí ìfá ìṣàmùsì dọ́ uha mutakamilu. Òòrùn Sheikh Adam ti yọ, kò sí fọwọ́ bò báyìí. Ta ni ìwọ tó fọwọ́ bò? Àwọn tó ju ọ lọ, tó ju bàbá ńlá bàbá rẹ lọ, wọn àtó fọwọ́ bò ká tó wá pé wọ.
Allahu akbar.
Sheikh Adam wà á tọ́ sí kéèyàn ṣe nǹkarù àbí kéèyàn ṣe ìbòhámù ẹ̀ ni mo fi sọ, mo fi jálù yìí lẹ́kẹ̀ẹ́ pé gbogbo ẹni tó bá ní mà tó sì fẹ́ràn mi mà yọ fẹ́ràn Sheikh Adam. Ẹ wà bá wọn wá sí àgbáyé.
Wallahi.
Ẹ wo orin tó kọ.
Allahu ta'ala.
Ẹ wo Sheikh wa Muhammad Kamaluddin Al-Adabi. Ẹ wo ń tó sọ. Mo wà ní masalasi ní 1980, wọ́n wá kírun pẹ̀lú bàbá wa Sáàdù gbogbo òwe.
Kí baba alájà àgbà yìí.
Bàbá wa Alhaji àgbà. Bàbá múra tí ó gèrè mímbà rí báyìí ni wọ́n dé.
Allah.
Pẹ̀lú bàbá wa Sáàdù gbogbo òwe níjọ́ jimá. Bàbá bá gbà wọn lálejò tán, wọn náà ń lọ mọ́sálásí. Àparí mọ́sálásí tán, bàbá kí jimá fún wa tán, wọ́n ṣe kútùbà tán, wọn lọ alálejò àfa wa àgbà, bàbá wa Sheikh Kamaluddin wa ń jókòó.
Markaz ń bẹ ni.
Wọ́n wà ń bẹ̀. Bàbá wa Alhaji àgbà, wọn ni wọ́n ṣàdúrà fún wa, wọ́n sì bá wa sọ̀rọ̀. Wàláhi wàlánàtúláhi alal kadhibin.
Allahu akbar.
Sheikh Kamal sẹ̀mà ẹ̀yin náà máa pè Ọlọ́run ní bàbá yẹn yáyì. Wọ́n wá agbádá white guinea ni wọ́n wọ̀. Wọ́n wá wé láàrin wọn bí wọ́n ti máa wé yẹn.
Allah.
White, wọ́n wá geri mímbàrí.
Chayaya.
Wọ́n wá bá wa sọ̀rọ̀, wọ́n ní Haji Adam, mo fẹ́ kọ́ wá dúró sẹ́gbẹ̀ẹ́ mi.
Allah.
Ntí mo fi ní kọ́ wá dúró sẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ ìyá kan náà lè pẹ̀lú Sheikh Adam.
Allah.
Tó bá pẹ́ mo bá kúrọ́, èmi ni ọba tó dá mi nù.
Allahu akbar.
Sheikh Kamali wa ń ṣe sáríwù ńjọ́ náà pé kèé ṣe pé alimuslimu akhul muslimu làwọn wí.
Allah.
Wọ́n lẹ́yìn náà wà ń bẹ, àmọ́ kèé ṣe yìí wọn ò sọ kínní, àwọn ò sọ.
Allah.
Wọn lọ́mọ ìyá lè pẹ̀lú Sheikh Adam.
Allahu akbar.
Ni mo fi ní kọ́ wá dúró sẹ́gbẹ̀ẹ́ mi.
Allahu akbar.
Wàláì. Sheikh Adam dẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn.
Allahu akbar.
Bàbá wa bá wa sọ̀rọ̀, Wọ́n sọ̀rọ̀ oníyẹlé ni wọ́n fi amúnásù tẹ̀ mú wáyé ni wọ́n fi amúnásù náà wá.
Allahu akbar. Wa huwa al-wahidu faman yakun fi darihi lam yalqa'u.
Faka annahu la wàláhì wọ́n amúnásù náà wá.
Inú ààyè ń bẹ̀ ni bàbá ti wọ́n ti sáyẹ̀ rẹ̀ bẹ́ẹ̀.
Wàláhì tàláhì.
Kí ló tún wá kú bàbá?
Wọ́n sì sọ ń jọ́ náà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní gbogbo nǹkan tí ẹ̀ bá ń ṣe márikàsì yá yìí, wàláhì ẹ̀ máa pè mí ẹ̀ máa wá.
Allahu akbar.
Wàlánàtúláhì alal katibin. Nínú àwọn tí wọ́n bá wa, bàbá wa sí àkàrà bàbá ta, bàbá wa oníyangi, bàbá wa sáàdù gbogbo òwe.
Allah. Allah.
Wọ́n pọ̀ tí wọ́n tẹ̀lé bàbá wa.
Allahu akbar.
Njọ́ náà lọ́hùn tọ́ Ọlọ́run kọ́ bá sá kẹ́ àwọn méjèèjì.
Ẹni tí ọba àwọn ajẹ́pọ̀ àwọn eléyìí ọba tán nù.
Wọn àbí kí wọ́n má ti bì.
La ilaha illallah.
Bí wọ́n ṣe lo ayé nu ni mo fi wá ní Sheikh Adamu yẹ sẹ́ni téèyàn máa fọwọ́ bò.
Wallahi, wallahi.
Torí ànábì wa Muhammad sallallahu afáàtàyè ṣe ntọ́ sí ànábì kù sẹ́yìn pé òǹkàlùkọ́ máa ronú ọ̀la tọ́lọ̀ sí fún ànábì wa Muhammad ẹ̀ lérí sọ tán, làákàyè ò lè sọ tán. Wala yuhituna bi shay'in min ilmi. Ẹ̀ ìmọ̀tọ́lọ̀ sí fún ànábì àmọ́ bọ́lọ̀ sí ànábì ẹ̀yìn ò lè mọ̀ tán.
Allahu akbar.
Àmọ́ làákàyè mi wá wá pé kí ló mú ànábì sẹ́kù? Mọ́ orí tíra kan, ọ wá ní àwọn kírísítẹ́nì ni wọ́n ṣe tíra náà nílùú èbó. Wọ́n wá ní ànábì Muhammad táwọn fi gbà fún pa ànábì ni, kí ló dé tó sọ̀rọ̀ Abraham? Kí ló dé tó sọ̀rọ̀ Jacob? Kí ló dé tó sọ̀rọ̀ Yusuf? Kí ló tó sọ̀rọ̀ Solomon? Kí ló tó sọ̀rọ̀ Jésù? Ọ sọ̀rọ̀ wọn junú tíra àtàwọn lọ.
Allahu akbar.
Ajẹ́pọ̀ lódodo lẹ́yìn láti gbà pé ànábì ni.
Akbar. Allahu akbar. Kò fọwọ́ bo ọlá wọn.
Ànábì ọkọ̀ dẹ́mu wọn.
Ọ̀parẹ́.
Ànábì tún Ọlọ́run tún wá sọ kalẹ̀ fún pé la nufarriqu bayna ahadin min rusuli.
Allahu akbar.
Ẹ wò, Sheikh Adamu náà wàá gbérú ẹ̀wù bẹ́ẹ̀ wọ̀ òun nìkan àfáàtà yìí ṣe tá a bá ń sọ wàláhì Sheikh Adamu yìí fẹ́ kí ẹ máa ròyìn òun.
Allahu
Bẹ́ẹ̀ mi ṣe máa Sheikh Adamu fẹ́ kí ẹ máa ròyìn òun. Tẹ́ ẹ bá ń ròyìn Sheikh Adamu, ẹ wọlé Salati 1983, àfa Sàásìlì àtàfà Salati àti bàbá wa Rahman Mukadam, wọn kọ orin wa, bàbá sàn pé kí wọn lọ gbà lọ́wọ́ wọn, àbí ìfẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ wọn. Bàbá wa Yunus Abdallah ó ní bàbá ìfẹ́ ká sọ kankan nípa àwọn.
Allahu akbar.
Bàbá ìfẹ́ bẹ́ẹ̀.
Ẹ sáà máa ròyìn àwọn
Ẹ sáà máa ròyìn àwọn afá tó ti lọ. Bàbá yìí ọ̀fẹ́ kẹ́ni kankan.
Akramakumullah.
Náà.
Ẹ̀rọ àkọ́ ẹ̀jẹ̀ nkínlẹ̀ lánàá.
Ok.
Nígbà tí bàbá ṣe bóyá Nasimu Sọ̀bá àbí Lamahatul Billori, ọ̀kan nínú ẹ̀ nígbẹ̀yìn rẹ̀.
Náà.
Bàbá ní gbogbo àwọn àfáà yìí mọ̀ sọ̀tàn wọn láti pé korípa àwọn ọmọ parí. Bàbá ní ìwà sọ̀tàn ìpè tán ara mi.
Nínú
Mo wá fi ẹ máa bàbá ti mọ̀.
Nínú Lamahatul Billori ni.
Bàbá ní mo wá fi ìtàn ara mi kalẹ̀ fẹ́ni tí ó bu mi àtẹni tí ó yìn mi.
Èyí tó bá sọ ń bẹ́ẹ̀.
Èyí tó bá sọ ń bẹ́ẹ̀.
Alhamdulilayi.
Allahu akbar.
Wàláhì bí a bá ṣe rí nù.
Allahu akbar.
Tọ bàbá wa, ẹ wá wo ààfin yín bàbá Maiduguri, ibẹ̀ ní Nàìjíríà sá parí sí. Tó bá ti kọjá Maiduguri, ó ń lọ Nìjẹ́rì nù, ó ti kó Nàìjíríà. Bàbá wa gbé àfa àti mẹ́ bàbá jẹ́ àmàlú náà bó ní Islam ṣe rí mbẹ́, Sheikh Adamu ló jẹ́ ká mà. Àwọn ará àfa kan Maiduguri tó sọ̀rọ̀ àfa àlẹ́ Yorùbá. Bàbá wa gbé kúrò mbẹ́, òdìlẹ̀ Haúsá, gbogbo àfa àlẹ́ Haúsá, Sokoto, sẹ́sùn Fòdíò, bàbá sọ̀rọ̀ wọn, wọn kọ́rọ̀ wọn jọ. Táàrà àfa kan Sokoto, táàrà àfa kan Kánò tó sọ̀rọ̀ nípa àfa Ìlọrin. Bàbá wa gbé wálẹ̀ Yorùbá, wọ́n ròyìn gbogbo àfa àlẹ́ Yorùbá ní ṣókí. Ẹ wo Bọ̀rọ̀nù, àmọ́ pé kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Bọ̀rọ̀nù Empire, Muhammadu Aminu Kanami. Bàbá ní huwa Sheikh Muhammadu Aminu Kanami ulida bí Fazan min àbí arabiyin wa ummi kanamiyan, hajja wa aqama muddatan bayna al-Makka wal Madina wa Fas, ثم رجع إلى وطنه، وكان من أعلام العلماء، لم يعرف له تاليفا غير قصيدة واحدة في توسل بالأسماء الله الحسنى، أولها أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Sheikh Adam ló mú jáde.
أباني عارض بن فوديو برسائل عديدة دونها محمد بلو في إنفاق الميسوري، فقام بالدفاع عن برنو وكنمي، وكتب حتى استرد من جيوش بن فوديو من أرض برنو وكنمي.
Allahu akbar.
وجعل السلطان وآلت إلى أولاده وأفاده دولة برنو وكنمي، وهم يتلقبون بشيخ حتى اليوم.
Allahu akbar.
Bàbá jẹ́ àmà pé sẹ́wù Bọ̀rọ̀nù wọ́n pé ọba Bọ̀rọ̀nù ní emir, wọ́n pé ọba Bọ̀rọ̀nù ní kíngì, wọ́n pé nǹkan Sheikh Bọ̀rọ̀nù ni wọ́n wí.
Allahu akbar.
Bàbá jẹ́ ká mà ńgbà tó ipá àfáà ni.
Allahu akbar.
Ẹ wo nǹkan bẹ́ẹ̀ hàn, ọwọ́ awọ́ wa sọ̀rọ̀ Sheikh Usmanu Fodio.
Bẹ́ẹ̀ni.
Ah, Allahu akbar.
Allahu akbar.
Ọwọ́ agbé ọ̀rọ̀ Infakul Maisuri wá ipe yekulu Muhammad Bello fi kitabi Infakul Maisuri mana suhu akhbarani walidi Annahu hina asala lahu jazbul ilahi bibarakati salati ala nabiyyi idha kana yuwadabu alayha min ghairi milal wala kilal amada Allahu bifidi anwar biwasitati Sheikh Abdul Qadir Jilani wa jaddi Rasulullah sallallahu alaihi wasallam fashahada ajaiba malakut as-samawati wal ard wa ammamahu bi imamati al-alim wa kassahu bi jalbab al-karama fasara bihamdillahi bayna awliyaihi al-kibar.
Allahu akbar.
Ṣé Adamu gbé wa ẹ wo bọ̀rọ̀ nù bẹ́ẹ̀ ọgbà àfa àtàpà wa ọgbẹ́ gbogbo ẹ̀ wa ọwọ́ alẹ́ Yorùbá kí àwọn á ní sọ lọ́wọ́ tó débi ọ̀rọ̀ àfa àṣà kí mbẹ̀hún ọwọ́ ni wàmín àwa irí wàmín àwa irí ulama in Lagos almubarizina fil ilmi wal mustamilina ila siyasa Alhaji Ahmadu Shaki walahu hadhun fil ilmi wa min asari qalami qasidatuhu matlauha ayat tayyib al asma'i ya man huwa Allahu wa man la yusa la a'udhu billahi minan rasaya wa kulli shaytani abil balaya bismil ilahi khaliqil baraya al-ghafiri zunubi wal khataya kí n dá dúró mẹ́.
Allahu akbar.
Ẹ wò ń bẹ̀ ń Ṣakínú.
Allahu akbar.
Bàbá tó sọ̀rọ̀ ń bẹ̀, bàbá wa padà wá lu ẹ̀ níjọ́ tí wọ́n fẹ́ kàn wá lábùkù, tẹ́nìkan lọ kọ nǹkan mi sórí átíkù lórí Nigeria Herald. Bàbá wa dìde wa gbé tí wọ́n wá ní lamahatu bilawuri òun lẹ́ wọ́n sọ yìí, gbogbo ọ̀rọ̀ àwọn afá lọ sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ wá ní nígbà yìí tẹ́gbọ̀n pẹ́ ní Ọlọ́run, bàbá wa ní Allahumma in kana qad sabaqat ilayka al-husna min ha'ula'i al-ulama fi nasr al-islam wa saqafati fataqabbal minni hadha al-juda waj'alhu fi mizan hasanati uhibbu salihina wa lastu minhum wa arju an anala bihi shafa. Ẹ wọ̀rọ̀.
Bí bàbá ti dákọ̀ gbogbo àwọn àfa àwọn tó wá.
Kò wá dákọ̀ ara rẹ̀.
Àwọn ò tó wọn o.
Ẹ wò kán bẹ̀.
La ilaha illallah Muhammadu.
Bàbá wa gbé láwọn àfa ńláńlá orípa Sheikh Alimi. Mo tún gbọ́rọ̀ kẹtọ́ pamí lẹ́yìn àfa àtàyẹsẹ ọ̀rọ̀ ní máa kómo kómo rò wá. Ẹnìkan sọ lẹ́kọ̀ọ́ ọlọ́run bàbá ńlá àwọn lọ́tẹ̀ lọ́rin. Má wò ó, bàbá ńlá rẹ lọ́tẹ̀ lọ́rin. Nígbà tí ọ̀dà akọ ẹni òun fẹ́ dájà lẹ̀, ọ̀dà akọ ẹni òun. Ṣé ẹni tó dá akọ yìí ó sì wá fún àṣàìlọ́mù nílọrin ni? Ṣé ẹnìkankan ò ti gbé lọrin tẹ́lẹ̀? Ahoro nílọrin.
Mo rò pójú oorun àbáyà lálọ́lá.
Ìwọ̀n ń gbé bàbá lágége, bàbá ní Ọ̀tà, bàbá lówòrò, bàbá lóṣòdì, ìwọ̀n ń fi yí òun wé ìlú Ìlọrin. Sẹ́ni pé ẹ̀wò kan mẹ́ẹ̀ ní èyí tó ti jẹ́ pé ó fẹ́ ṣe nǹkaru Sheikh Alimi, ọlá Sheikh Alimi, ìwọ̀n ń lo kalimatul haq urida bí albatil. Sheikh Alimi ni ẹni tó ní ìlú ní ìjọba àfa àtàyèsè, ẹni tó bá ti jọba ló ní ìlú á ní Ìlọrin gèrè Alimi. Abdulrahman Dakhili ó lọ sí Spain, ó lọ ní Europe ni, ó lọ ṣe ó hà sásà dáwọ́lá Umayya ń bẹ, wọ́n ń pè ní sọ́ìbù Andalus. Queen Elizabeth. Ẹni tó bá ti jọba òun ló nílùú. Ìtàn bàbá ńlá tiẹ̀ tó wọn ń pa irọ́ ni má gbé wọ́.
Àti ẹ̀ mọ bàbá wọn.
Torí wọn ò lérí pa.
Wọn lérí pa kankan. Àwọn bàbá ò lérí pa.
Tọ Sheikh Adam wá gbé tíra wá, ó wá gbé ọ̀rọ̀ àfa Alimi wá. Gbogbo dáadáa tá àfa Alimi ṣe, ẹ̀yin náà ti mọ̀ kí n má tún máa sọ yín ma. Àwọn àfa àti àfọwọ́sọ pẹ̀lú àfa Alimi. Ó wá gbé ọ̀rọ̀ àfa Àbùgbé wá. Ó wá lẹ́yìn àfa Alimi, àfa Àbùgbé la tún kọ́kọ́ rí nínú àfa àtọ́ jáde nílẹ̀ yìí. Ó nítorí kíni? Ó ní wálé Sheikh Bube salasatu awlad kulluhum akitobun wa fuhulun fil fiqhi wal adabi wal lugha wa awaluhum Muhammadu Thani wa saniyahum wa huwa Usman wa salisuhum wa huwa Asgaru wa huwa Muhammadu Amin al-Mulaqabi inda Kabir. Ó sọ̀rọ̀ ẹ̀, ó kú òun bẹ́ẹ̀, ó bọ́ sọ̀rọ̀ Takuti. Ó kú òun bẹ́ẹ̀, ó bọ́ sí Abdullahi Rufogo. Ó kú òun bẹ́ẹ̀, ó bọ́ sí Ibrahim Kumburi Karatu. Bó ṣe gbé gbogbo àwọn afá àwọn àrùn ọwọ́ adọ́dọ̀ bí gọ́rẹ̀. Ọwọ́ agbé ọ̀rọ̀ bí gọ́rẹ̀ pé ó ní kánà ṣáàbàn mumutali abil ulumi wal funun adraka kibara ulama Ìlọrin amsalu bube watakuti warufogo walam yatalammas minhu siwa annahu i'tarafa bi fadlihi. Ẹ wò kẹ́mbẹ́ o. Àfa bí gọ́rẹ̀ wọn ló gbé mẹ́ wá tí mẹ́ bù háyà ni kò kéwú lọ́dọ̀ àwọn yìí, àmọ́ àìkéwú lọ́dọ̀ wọn ó sì gbà fún wọn. Níta fi wá máa yí rẹ̀, ẹ wò lẹ́tà tọkọ sí àfa bùbé. Ìfẹ́ máa sọ̀rọ̀ púpọ̀, àmọ́ màlámù àwọn tí wọ́n máa wo kínní yìí. Ó wá ní alhamdulillahi alladhi ja'ala al-qalama lisana bayna habibayn idha kana ba'idayn wassalatu wassalamu ala jaddi sabtain alhassan wal-Husayn alladhi sada al-anama wa haddama al-asnama wa wassala al-arhama wa kashafa ad-dhalama wa nafa al-awhama wa abqa al-islama wa ajala al-afwama wa ala ali at-tayyibin wa ashabi at-tahirin wa tabi at-tabi'in wa al-a'immati al-arba'a al-mujahidin wal ulama al-amilin wa muqallidi tilka al-jama'a ila yawm ad-din.
Ó ṣẹ̀ṣẹ̀ wá kọrin.
Ṣé òbí rẹ̀.
Láti pé àfa tí òkè ẹ̀wọ́ bó ṣe máa yí àfa àwọn ẹlòmíì kí ọlọ́dọ̀ ṣe ọlọ́dọ̀ àfa yìí tún lálà sí àfa rẹ̀ lónìí ni.
Bẹ́ẹ̀ni, ká tó wá pẹ́ ni tí ò kí lọ́dọ̀ bùbí.
Ọ sọ̀rọ̀ àfa Sàrùmí, jàlálà tí ń bẹ bá Sàrùmí ṣe Àdàmú sọ. Ọ sọ̀rọ̀ àfa Àbúsàrí, ọ sọ̀rọ̀ máa dà sí ìsàlẹ̀ Àjàsá ipe nù ọmọ tí máa dà sí ìsàlẹ̀ Àjàsá bí àwọn ọmọ kan Muhammadu hafizul Quran bilikira àti sábùẹ̀ nílẹ̀ ìlànà àti kọ́kọ́ rí. Wakana alul Ìlọrí yusahihuna masaifahu ala qira'atihi haythu yamilu kullu wahidin minhuma masaifahu ila majlisihi litasihih.
Allahu akbar.
Ìlọrin yàn láti rí tó ọwọ́ àgbẹ̀ bẹ́ẹ̀, ọwọ́ àgbẹ̀ lọ́dọ̀ àfa wa Muhammadu Labib.
Baba Tajul Adab.
Bàbá wa Tajul Adabi. Ẹ wá wò, ọwọ́ á ní kí ẹni ẹ̀wọ̀n tá à ń bá bọ̀ látẹ̀yìn, ẹ̀wọ̀n bá ṣe ń kà àti ìwà rẹ̀ ni tó tó Muhammadu Labibu
Allahu akbar.
níbi ọ̀làjú àti gbogbo nǹkan. Yọ̀bá wa ní takhtalifu riwaya mankula an ayatihi wa tanasiru fi masdarin ithnaini aduma ma yurwi an talamisihi alladhina akhasu anhu al-uluma wa taqulu asi ar-riwaya bi annahu kana yatalaqqa al-uluma min al-sheikh Abd al-Qadir al-Jilani al-shahir, faqultu inna al-qawla bi annahu yatalaqqa al-uluma min al-sheikh Abd al-Qadir al-Jilani fa fi nafsi minhu shay'un حيث لم يرد في الحديث ولا في التاريخ أن الصحابية أو تابعية أو تابع تابعي أخذ العلوم عن النبي صلى الله عليه وسلم، وكل من لا يصح أن يكون معجزة للنبي لا يصح أن يكون كرامة للولي.
Akbar.
Àbá wa sọ, wọ́n sọ̀rọ̀ àfa, wọ́n wá wí àfa, wọ́n ní wọ́n mi mamtasa bí talamisuhu annahum isa akmalu talima indahum lam yatlubu almasida min ghairihi ala hasbi ma jarat bi al-ada min intiqali talamisi ila ghairi asatizatihi liziyada wal kamal.
Allahu akbar.
Bàbá ní ntá àfa àtàjù, ẹ wo ìròyìn tí wọ́n ròyìn pé ntá àfa àtàjù fi gba first ni pé gbogbo àwọn tó bá kéwú lọ́dọ̀ rẹ̀, wọ́n tún lọ kéwú lọ́dọ̀ ẹlòmíràn, wọ́n ti cover gbogbo syllabus.
Allahu akbar.
Òun sì là kọ́kọ́ ẹni tó Àjàsà isti'mal al-kutubi al-musawwara lit-tawdih.
Al-musawwara, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
وكان يخلق على من أكمل التعليم عنده لقبا كالألقاب العلماء المنتشرة في آد مماليك مثل تاج الدين وزين الدين وكمال الدين.
Allahu akbar.
وكان العلماء قبله لا يحددون الزمن التخرج للتلاميذ، ولما جاء محمد اللبيب حدد منهجا وكتبا وأعواما للتلاميذ، إذا أكملوها أطلق سراحهم وأينهم في البلاد التي تناسبهم للدعوة والتربية، واستطاع أن يخرج فوجين اثنين إلى 10 سنوات.
Allahu akbar.
Wọ́n sọ pé كانت حياته كانت قصيرة جدا ولكنها مليئة بنشاطات وأعمال في الدعوة، ولو أنه عاش طويلا كمن لأحدث انقلابا شاملا في جميع أنحاء نيجيريا بل في غرب إفريقيا عموما.
Allahu akbar.
Àbá àtàyè ṣe ẹ sọ wàfáà tó bá tún ju eléyìí lọ.
Allahu akbar.
Bàbá ń sọ pé wọ́n mọ ìtàn Sheikh Labibu, odidi tíra kan lọ́tọ̀ kéèyàn ó ṣe nípa rẹ̀.
Allahu akbar.
Bàbá ní àmà mo fi kalẹ̀ fáfáà wa Alájí àgbà kí wọ́n ṣe kí n má gbà wájú wọn.
Allahu akbar.
Odidi tíra kan lọ́tọ̀ kéèyàn ó ṣe nípa rẹ̀.
Allahu akbar.
Ẹ dákun, ìgbà fún wọn lójú eléyìí lọ.
Báwọn lọ.
Ẹ wo ń ta kà, ẹ wo ọ̀rọ̀, ẹ wo mú tí à níbi bára. Bàbá wa
Àwọn ará nìkan ṣe irú ẹ̀ fún Sheikh Adam.
Wàláì, bàbá ní mata Sheikh Tajul Adabi wataraka khalifatahu Zakariya ọmọdá wa tilimisahu Kamala Dini fa umma alazani miratani shafafatani in akasati alayhi suratuhu al-ilmiya wa nafsiyatuhu as-sakofiyya.
Allahu akbar.
Ẹ wo mú tí a.
Allahu akbar.
Ẹ wo mú tí a, àmọ́ òun ti kẹsàn-án tó ṣe lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, àwọn náà ti láwọn ò retí ẹyin ẹnìkan.
Ẹ wá wò ọ wá gbé débi ọ̀dọ̀ bàbá wa, àfa wa, bàbá wa Tajul Mumin. Wọn wá ròyìn Tajul Mumin pé Tajul Mumin ọ̀rẹ́ ni sọ̀díkan àmì Sheikh Tajul Adabi, àmọ́ lọ ní kọ́ gbà fún kì í sọ̀rọ̀ tó fẹ́ sí rí ibú. Ọ̀rẹ́ mi ò ní gbà fún àtàyè ṣe ẹlòmíì ní ń bá yín lò pé Wàsíù lèmi ọmọ alọ́dọ̀ rẹ̀ àsìrá eré ibú ni ó ṣe.
Bẹ́ẹ̀ni, ìyá ó sì máa jẹ́.
Ọwọ́ àgbà fún àfa Tájù, ọwọ́ àfàtàhà fún olúmọ̀bọ̀ ìrẹ̀tàn wà bàtínàtàn bó ti ṣe fún un. Bàbá ní àfa Sheikh Tajul Mumin ó lè kọ́ yàn kéwú alahayi hali ń lọ lérí ní báyìí, ó sì máa kọ́ yàn kéwú.
Allahu akbar.
Kọ́lọ́hún tó wá sí ẹ wá wá àlùbáríkà tó ń gbà fún Sheikh Adamu Jama, ọ gbà fún ọ̀rẹ́ rẹ̀, ọ sọ̀rọ̀ ẹ̀dọ́ máa kéwú ẹ̀. Ẹ wá wo orí tọ́lọ̀ ń ṣe sí tiẹ̀ náà ò ní tán. Òun lọ́ wá kọ́ bàbá wa alágbàjì ń kéwú. Ẹ wá wo iye ọmọ kéwú bàbá alágbàjì ń bolẹ́ dè ní gbogbo ayé, ní gbogbo ayé mọ́sọ́ o tẹ́ ẹ̀ ní rí ọmọ kéwú bàbá alágbàjì.
Allahu akbar.
Ẹ wo oore.
Látara ìgbà fún lára ọ̀rẹ́ tó wá sọ ọ̀rẹ́ di àfa.
Tọ̀.
Sheikh Adamu Sheikh Òun lọkọ tó jẹ́ ká mà.
Allahu Akbar. Allahu akbar.
Ẹ wá wò ọ wá gbé dọ́dọ̀ bàbá wa kí n wá kí n dàdú mẹ́wọ̀n bàbá wa Ujubatu Zaman. Sheikh Adamu wá tú Ujubatu Zaman wípé ní ẹni tí màá gbà ń jáde lára rẹ̀.
Allahu akbar.
Sheikh Adamu rahimahullah, wọ́n wá tú ẹ, wọ́n wá ní Muhammadu Kamaludin. Ẹ wọ́n bẹ́ẹ̀ sọ wá sọ̀rọ̀ Alhaji àgbà bàbá níta bá tiẹ̀ rí ipe ààrẹ nìkan tó jiná before 15 years tó ti dàfa, kódà bàtà yé ṣe tó haranta tó di Amirul Waizi before 15 years kátà yé ṣe ti dàgbà.
Rárá o.
Bàtà yé ṣe ti gbéyàwó kó kálukú tó máa gbá yé ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní àfa mẹ́ta péré la rí ní gbogbo ayé tó jiná before 15 years. Wọ́n ní òun ni Ìmáàmù Bun Taymiya, Ìmáàmù Shafi, Ìmáàmù Shafi'i tatún ní Ìmáàmù Sayuti. Wọ́n láwọn mẹ́ta àwọn la rí tí wọ́n jiná before 15 years ní gbogbo ayé.
Allahu akbar.
Àmọ́ àwọn òsè mà níbẹ̀, bàbá sí Adamu láwọn òsè mà torí pé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àròbí lárúbá arọ́bùn wúlídù fi biladi àròbí wàá kàṣù min mukhtalifi suyuk, wọ́n mú lọ́dọ̀ eléyìí, wọ́n mú lọ́dọ̀ eléyìí, wọ́n mú lọ́dọ̀ eléyìí, wọ́n mú lọ́dọ̀ eléyìí, wọ́n mú. Àmọ́ Muhammadu Kamaludin huwa àjẹmíyù tarabba ala yadi sheikh wa'idi àjẹmí wa ma zalika istata an yakhruja fi misli asi sana fakana bidhalika ayatan من آيات الله وعجوبة من عجب الدار وكرامة لشيخ لأنه أول من تباخر وتخرج في مثل سنة. نبغ محمد كمال الدين في العلوم العربية حتى أدهش جميع معاصره ورزق الفصاحة في الواس والمحاضرة حتى أعجز من قبله وأطيب من بعده وبكي في هذا الميدان نحو ربع القرن من الزمان لم يناسبهم واحد ولا اثنان، بل صار مثلا يتز به ولم يبق من معاصره ما لم يتأثر به أو لم يقتبس من أساليبه.
Allahu akbar.
Ẹ wò nǹkan mẹ́wọ̀n.
Allahu akbar.
Ẹ dákun, ìròyìn wo bàbá ní wàláhù talamis kullu wahidi minhuma adibun wa fadil jama'u bayna saqafatayni al-arabiyya wa balagu mustawa al-jami'i ma adami dukhulihi al-jami'a bal iktasaru ala shay'in kamal ad-din inna hadha la shay'un ujab wa man shabba ala shay'in shaba alayhi.
Kódà nínú àwọn ọmọ akéwú tí bàbá Sheikh Adamu tó dákọ̀ wọn tí wọ́n kọ́ kalẹ̀ pé wọn ni bàbá wọn wá sí àgbáyé.
Allah. Wọ́n dákọ̀ wọ́n ní al-Ustaz Abdulrahim Tarjumani. Wọ́n dákọ̀ bàbá wa mísánná, bàbá Lela, al-Ustaz Abdulrahman Salahuddin. Wọ́n dákọ̀ ọ̀rẹ́ wọn náà, bàbá wa Kọ́kagi. Wọ́n ní alafandi ẹ̀kẹ́ bá ṣe ń pè nù alafandi. Ọlọ́mọsà kẹ́ Sheikh Adam afa àtàyè ṣe ọ̀rọ̀ lẹ́yìn làkà yìí.
Adam. Allahu akbar.
Ọ̀rọ̀ lásọ yìí tọ́lá kọ́lẹ̀ yìí tí ṣe Adamu sọ, ṣe Adamu yìí sì ṣe mùjámálà.
Allahu Káwá béèrè ẹ̀ṣẹ̀ wo Sheikh Adamu wá sẹ̀mí gbogbo ntẹ̀ kakalẹ̀ yìí.
Allahu akbar.
Ṣé ìdárúkọ àwọn bàbá yìí gbé wọn sáàyè tọ́lọ̀ ń gbé wọn sí tí wọ́n gbé wọn síbẹ̀ tóun lẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe ayé ni àbíbọ́lọ̀ ń ti ṣe Sheikh Adamu gẹ́gẹ́ ní bí àwọn èèyàn nú lọ́tọ̀?
Wa min sharri hasidin isa Ńgbà tọ́lọ̀ tí wọ́n ṣe kẹta Nabi Muhammad kí ló dé òun ní ṣe ti Sheikh Adamu?
hasad. Allahu akbar.
Ntọ́ba wẹlẹ́ nu kó wí àwọ̀ ọ̀bẹ nìkan kó ṣe àìtìrọ́f. A sì ní the apology for anybody. Ẹnu ẹyọ kan tẹ́mi máa sọ àfa àtàyè ṣe tẹ́mi sì fẹ́ kẹ́ ntọ́ba láàyè náà kọ́ sọ, tó bá jẹ́ pé ntọ́ ń sọ nípa Sheikh Adamu láì dá bá jẹ́ pé bẹ́ẹ̀ ni la ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ò ní rí bínú Ọlọ́run. Àmọ́ tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, la'natullahi alayk laka khiziyu fi dunya wa fil akhirah.
Allahu akbar.
Ó rí ẹ̀sìn láyé, ó tún á sẹ̀sìn lọ́run.
Allahu akbar.
Ẹ̀sìn yẹn wà ní ma yóò débi ọmọ rẹ.
Allahu akbar.
Allahumma àtọwọ́ pé ntòtọ́ lọ́n sọ.
Allahu
Wọn náà wá wí bẹ́ẹ̀ mi náà ṣe wí, wọn náà wí bẹ́ẹ̀ mi náà ṣe wí.
Akbar. Allahu akbar.
Mo ma Sheikh Adamu níwọ̀n bá bẹ́ẹ̀ ti sọ torí kò ní dákẹ́ má tàtà rákà lábẹ́ wọn. 1977 ni bàbá ti bẹ̀rẹ̀ sí mú mi wá lọ́rin. 1970 mo wá rí bàbá, mo rí di bàbá lẹ́yìn àwọn àmọ̀ tí mo mọ̀ pé bàbá kọ́yàn lẹ́kọ̀ọ́. Mo rí di bàbá bí bàbá ṣe ń jẹun tẹ́nìkan ò lè sọ pé òun mọ̀ yìí o.
Allahu akbar.
1977 ni wọ́n mú mi wá sí Ìlọrin. Bàbá wa fẹ́ràn àtijọ́ náà, kọ́dà báyẹn náà bá lè máa jẹ́ èmi tí ń jẹ ńjọ́ náà. Ẹja croaker fish, ṣé wàá dààmú láìkẹ́ croaker fish?
Allahu Croaker fish.
Wọ́n láìkẹ́ ẹja tí wọ́n dín dáadáa. Croaker fish, ìjọ náà ni mo ti bẹ̀rẹ̀ sí jẹja àwọn.
Allahu akbar.
Ìgbọ́ rí kí n tó dé mọ́ríkàsì.
Ẹ̀dá akramakun la ẹ̀dá tó lọ ẹ̀dá ẹ̀yin mọ̀sọ́lẹ̀ kẹ́ mú ní ẹ̀yin ní Anasi ọmọ Maliki.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀ náà mo fi ní kí n sọ̀rọ̀ ọ̀hún.
Tọ́ Anasi ọmọ Maliki, oúnjẹ kan bẹ tí wọ́n ń pè ní Duba. Anujira.
Allah.
Duba wù yí anabi láìkẹ́.
Allah.
Anasi ọmọ Maliki ọ̀ láìkẹ́.
Sallallahu Allahu akbar.
Ó wá tẹ̀lé anabi lọ́bì kan. Wọ́n wá fi Duba yìí, wọ́n fi ṣe anabi lálejò.
Sallallahu alaihi
Anabi wa ní Anas, ọ̀ya má bọ̀. Kọ̀ wá lè sọ pé wọn ò láìkì Yìí torí anabi kékeré wá sọ fún anabi pé láìkì ọba súnmọ́ anabi wa jẹ ọ ńlá ti jọ náà lòun ti láìkì Duba torí pé anabi yìí Láìkẹ́.
Ewo kò ń jẹun. Wàláhì, àfáàtà ìṣe bó ṣe rí nu ẹja yẹn.
Allahu Akbar.
Àwa dé ilé bàbá lọ́mọdá, àwa fẹ́ sùn lálẹ́. Bàbá wa ní ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun. Àfa Sule wa mú ẹja, ah, ọ̀nà bàbá lọ jẹja yìí kú.
Bàbá Sàrújì àbí?
Ee, wàláhì, ọ̀nà bàbá lọ jẹja yìí kú. Wọ́n sì lè wọ́n lè béèrè. Ah, èmi wò pé ilẹ̀ ti sú, ojú ẹja àwọn ti mú mi lójú, kí n mọ̀ kúrọ́, ó ti mú mi.
Allahu akbar.
Àwọn gbàdá àbá Sàrújì ní, ah, bàbá lè béèrè. Wàláhì, ẹrù pé bàbá ń gbọ́ wọn ni wọ́n bá dé pẹ̀lú jàlábí àbẹ̀sẹ̀ wọ́ọ̀yì wọn ò dé fìlà. Na Suleiman kẹ́ni ẹja yẹn dà bọ̀ káwọ́ lórí pé tá a bá ti jẹ́.
Allahu akbar.
Bàbá wa bẹ̀rẹ̀ ń wo ẹnu bàbá bí bàbá ṣe ń jẹ ẹja yẹn.
La ilaha illallah.
Wọ́n sáré wa mú egun, mo jẹ egun tó kù. Nígbà tí bàbá dìde tán, ó fi jẹ́ pé mo súnmọ́ bàbá, mo máa bí bàbá kódà Lipton tí bàbá máa ń mu, tí wọ́n bá fẹ́ mu Lipton tí bàbá òní ẹ má jẹ́ o toró púpọ̀ síbẹ̀, torí yóò bẹ̀ yín jẹ́.
La ilaha. Allahu akbar.
Tó bá ti kí tó toró síbẹ̀, yìí máa bẹ̀ yín jẹ́.
Ah, Sheikh Adam.
Ọ̀dọ̀ bàbá mo ti rí.
Allahu akbar.
Bàbá ò lákòólé kan kí wọ́n wọṣọ. Wọn ò lákòólé kan lé. Wọn ò lákòólé kan mọ́tò, àmọ́ bàbá máa ń jẹun tọ́da fáàtà yìí ṣe.
Allahu akbar.
Wọ́n ń jẹun tọ́ ọ̀dọ̀ wa mo ti mú yẹn.
Wọ́n máa jẹun tó dáa.
Ní oúnjẹ tẹ́ ẹ bá ń gbóòórùn rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá tòní yìí náà.
Ah.
Ó, bàbá tòní yìí ó.
Ẹ bá sínú mẹ́jọ ní.
Bẹ́ẹ̀ ni.
Oríṣi oúnjẹ mẹ́ta tẹ́mi gan ọmọ yìí bá wa lọ.
Allahu Allahu akbar.
Gbogbo wọn ni wọ́n ń ròyìn. Kọ̀ wá parí síbi àfa àtàyè ṣe o. Wàláì kìí ṣe mùjámálà, wàlà anátúlá alàlùkàdìbìn.
Allah.
Mo wá wà lọ́dọ̀ bàbá kọ̀rọ̀ lójú, kò yẹ kí n dákọ̀ àmọ́ yẹ kí n dá ọlọ́kọ̀ kí bàbá kọ̀rọ̀.
Àmín.
Wọ́n wá ní ah, wọ́n wá mú káòtè. Wọ́n wá ní ah, wọ́n ní alájí àgbà fẹ́ràn rẹ̀ púpọ̀.
Bàbá Sheikh Kamal.
Sùnmọ́ billahi lazi la ilaha illa.
Allahu akbar.
Ìjọ náà àwọn ọmọ yìí mà káòtè ní máa ń lọ ra káàkiri pé wọ́n lálàjì àgbà náà fẹ́ràn kìíní.
Tọ́ ǹjẹ́ ẹ akramakumullah, wọ́n tó ń wò wá, bàbá wọn jí olè márùn jí ó yé wa nísìnyí, àwọn jẹ́rọ́ wí ọ̀kan, bàbá wa àgbà ní kọ̀rọ̀, bàbá wa Kudus ní kọ̀rọ̀, kọ́lọ̀ bá wa kẹ́ wọn, àwọn jẹ́rọ́ wí kan. Wọ́n ní bàbá wa Sheikh Adam, inú tí wọ́n láìkì jù ní croaker fish. Wọ́n ní torí ẹ̀ ni àwọn náà fi dẹni tí ń jẹ́. Bàbá wa Alhaji àgbà, ń táwọn láìkì jù ní cow Tè.
tè.
Wọ́n ní bàbá wa Kudusi ni wọ́n sọ bẹ́ẹ̀. Ń jásí pé àwọn bàbá wa kínní àtàwọn bàbá wa kejì yìí, wọ́n jẹ ń tọ́ dáa.
Wọ́n ń jẹ ntọ́ káwá parí sọ́dọ̀ ọba Mùdírù Mọ́ríkàsì.
Bàbá Mudiru tó ní ẹ, àwọn bàbá wa jẹ ń tọ́ dáa.
Ó ẹ wá.
Bàbá Alifọ́gọ̀.
Wọ́n láṣìírí ilé àmọ́.
Bàbá wọn lè wà ronú bẹ́ẹ̀ ni wọ́n láti eegun ẹja tí bàbá Sheikh Adamu jẹ kù làwọn jẹ, òun ló jẹ́ ẹgbẹ́ gbogbo tíra Sheikh Adamu ṣe rí. Bàbá Alhaji àgbà, wọ́n jẹ ń tọ́ da. Bẹ́ẹ̀ yẹn bá sì wọ bàbá dára, bàbá fresh.
Àwọn fresh.
Yáyàyàyà.
Wọ́n fresh.
Wọn àwọn bàbá wa jẹ ń tọ́ da, má wí pé ó ṣe sùúrù kan ò ní jẹ ń tí.
Ìyá jẹ ntọ́ da. Bàbá wa Mùdírù Mọ́ríkàsì tó ní Ọlọ́run jẹ́ kárí wọn pẹ́. Kí làwọn afẹ́ràn jù? Àwọn ni èmi ò mọ̀ pé túwó ráìsì lè ní láìkì, èmi mọ̀ pé túwó ráìsì da àti gbẹ̀gìrì. Bàbá wa Mùdírù wa fi yẹn pé túwó òbílẹ̀ tí a máa ń ro ńlọrin àyìn lọ dáa jù.
Allahu akbar.
Àtijọ́ náà lẹ́tí bàbá mi ra túwó òbílẹ̀.
Tó jẹ́ ti lọrin.
Túwó òbílẹ̀, bàbá wọn náà wọn ló ní ìlàjù tí ń ṣe lára.
Allahu akbar.
Túwó òbílẹ̀ tí èsè túwó kínní sẹ́ẹ̀mà ẹ̀yin lẹ́ẹ̀ máa túwó ẹ̀ máa tí a fi ń ṣe yún bí túwó ẹ̀.
Tó
Sẹ́yìn kan ni àbí ẹ̀wọ̀n kínní ni o, àgbàdo kọ́ o, èkejì àgbàdo yìí sì ń jẹ́ ọkà bàbà.
Ooo, tú òbí lẹ́nu bẹ́ẹ̀.
Tú òbí lẹ́ni, tú òbílẹ̀ ni.
Allahu akbar.
Bàbá Mùdírù Mọ́ríkàsì tò ní fẹ́ràn rẹ̀, mo sún àbá náà mọ́mọ́.
Allahu akbar.
Bàbá sì ní òní mu títí ọba gbóná, Mùdírù wa tò ní àdánwò èyí tẹ̀mí torí nù.
Wọn ò ní mu títí ọba gbóná.
Tí ọba tí ọba Ọba ti gbóná báyìí ni bàbá fẹ́ràn rẹ̀ tí àfi tí tó gbóná.
Ọba jẹ́nu ooru. Allahu akbar.
Èmi Abdulkadir mo gbà yín wa.
Allahu akbar. Akramakumullah. Tètè máa fífẹ́ wáyé kinu mo fi pè yín ní anasu. Bàbá ń lè márùn wọ́n sá ti ní anasu ọmọ Maliki.
Kí Olúwa aláàánú jùlọ, àlùbáríkà gbogbo àwọn báyìí, Ọlọ́run kó mọ́sà fún wa.
Àmín. Àmín, àmín.
Wọlá gbìyànjú tí sẹ́ Ádámù gbìyànjú.
Àmín, àmín.
Wọlá gbìyànjú tí sẹ́ Kamal Muhammadu Kamal Dini Al-Adabi tó gbìyànjú.
Àmín.
Wọlá gbìyànjú tí bàbá wa Alẹ́ Abuhaji táwọn náà gbìyànjú, sẹ́ Yusuf Adara. Wọlá gbìyànjú tí bàbá wa Àgbárígidoma ó kọ wọn parẹ́. Wọlá gbìyànjú tí wọ́n gbìyànjú báwọn náà ti ṣètò, dákun Ọlọ́run yàrá náà á má ṣe wá lẹ́ni tí wọ́n máa rí láìpẹ́ àwọn àbáyé tó ẹ pé tí ó jókòó tì ní káwa náà lè lẹ́yìn tọ́ra àwọn gbá gbogbo àwọn yìí. Àwọn bàbá wa Alájí àgbà mọ́ gbọ́ pé tẹ́ ẹ bá ń ṣàdúrà fún wọn, wọn náà bàbá kan lè ṣe báyìí, tẹ́ bá ní kọ́ lọ́nkọ́ kí àfa àgbà wọn náà bó dìde lórí bí yẹn bá sùn ó dìde.
Allahu
Súnmọ́ bẹ̀rẹ̀ la masdaru mọ̀sóòkù ni mo ti gbọ́.
Allahu akbar.
Tẹ́ bá ilé dáko àfa àgbà, wọn ní bí ṣé Kamal bá sùn, wàláhì wọn ó dìde.
Allahu akbar.
Ó fi hàn pé irú àwọn ẹni ló yẹ kéèyàn jọ.
Allahu akbar.
Sheikh Adam, bá a fẹ́ sìn bá dé, Sheikh Adam yẹ jókòó. Sheikh Adam yẹ jókòó, wọ́n wá Amẹ́ríkà sí, wọ́n dúró báyìí ni. Ọ̀rọ̀ kọ́rọ̀ àfa ẹja má jẹ́ àmà sọ̀rọ̀ kọ́rọ̀ àfẹ́sìn ọwọ́ sí Amẹ́ríkà sí wàlá anatullahi alal kadhibin lérò ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí. Wọ́n wá ga ọ̀bùrẹ́là, wọn kọjú sí dàárà tí bàbá kọ́ lónìí, ọ́fíìsì bàbá wọn ẹ́.
Ọ̀rọ̀ tí mo sọ ń dùn ní inú ẹ bá ń sọ dáka rẹ̀.
Wọ́n wá kọjú síbẹ̀. Àfa Abdullahi Salati gba ọ̀gá ọ̀bùrẹ́là lé wọn lérí. Bàbá òjókòó, bàbá dúró ní nínú ọ̀run. Àfa wa, bàbá wa ẹ̀sìn ní òbí ọlọ́mọsà kẹ́ wọn. Ọwọ́ ní Haji Adam, ó sì ń sọ mí lẹ́nu káàkiri gbogbo ayé. Èmi náà ní àfa rẹ̀. Ṣé lárúbáwá tó ń kọ káàkiri àti tíra àtìlẹ́ lárúbáwá tó ń lọ, ṣé mi lè kọ lárúbáwá? Ṣé mi lè mo lè ṣe kútùbà àjùmọ̀ tó ń ṣe yìí? Ṣé mi náà mọ̀ kọ́ ọ? Bàbá wa bẹ̀rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí. Bàbá ní Ọlọ́run obìnrin lẹ́mi ẹ ṣàdúrà pé Ọlọ́run fún àlùbáríkà sí njọ́ náà.
Allahu akbar.
Násù tá a fẹ́ sìn wọn mú wa lérí ọ̀rọ̀ wọn, a fẹ́ sìn wọn ní ana saruji yù wàhálà wàlàdí wà ṣíbùlù mẹsìlù lẹ àsádì fílímà àkàbárì wàlá násù tí wọn mú wa nù.
Allahu akbar.
Wọ́n wá sọ̀rọ̀ wípé níjọ́ tí Sheikh Adam wa dágbére fáwọn wípé mò ń lọ Èkó, ah, bàbá lẹ́rù wa bà mí, àfẹ́ sìn lẹ́rù bà mí, má lọ kó sọ́wọ́ lọ́wọ́ tó o bá dẹ́kun, má lọ kéwú káàkiri lọ́dún yẹn, má bàṣẹ jẹ́. Báwọn àgbàlagbà ti tó ní ojú àtò. Umaru Àgbàjì àbúrò mi ni ntọ́ ọba màmá lọ béèrè lọ́wọ́ ẹ̀.
Allahu akbar.
Bàbá wa dọ́dọ̀ àfa Umaru, bàbá làwọn arìpọ̀ tayọ ntí bàmà kí n máa lọ béèrè lọ́wọ́ rẹ̀. Òun á kọ́ àwọn ní tẹ̀tìbíìkù tẹ̀tìbíìkù, ẹ̀tìmọ̀náwù, ẹ̀tìmọ̀ gbogbo ẹ̀ tọ́bọ̀ ló ṣe máa wá lò lọ́rọ̀ fúnra rẹ̀. Àfa ẹ̀ lọ kọ́ àwọn ẹ wá wo gbà fún ṣíṣe Ádámù gbà fáwọn àfa rẹ̀. Wàlà anátúláì ẹ̀ tó bá sọ̀rọ̀ sí Ádámù rẹ̀ wàláì.